It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ibo lẹ ti ríṣẹ́ tẹ ṣe tẹ ti sáré rí adúrú owó yìí?
Yẹmí, ṣé Yẹmí ti di àkúdàáyà ni tó wá farahàn mi?
Ilé ayé tá a wà yìí, èèyàn ò need láti ṣèyàn kó tó lọ́ta.
Mo rí dádì nínú àgbàrá ẹ̀jẹ̀.
Jesus! Did he make it?
Yorùbá bọ̀, wọ́n ní ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
And why are you acting like this is new to you? Ọmọ tuntun á máa ṣe àkọ́pà àjẹbí. Àbí lórí ọ̀rọ̀ drugs yìí ẹ̀ tí lọ sẹ́wọ̀n rí ni?
Àwọn ọlọ́pàá tá à ń bá dé òye, intelligent personnel ni wọ́n. They are not dumb.
Kí ni mo ṣe? Kí ló ń ṣẹlẹ̀ tẹ́ fẹ́ wá search ilé mi?
Sachet cocaine ni mo bá ń bẹ̀.
Definitely there's someone behind it.
But how? Why?
This is an evidence on its own. Ó yẹ ká ní solid strategy.
₦500 million hidden somewhere.
What? Why has the money not been paid?
No, it has been paid.
No, it has not. If we miss this opportunity, I never get another one in the next 6 months.
We cannot be the same because we are not criminals.
Tí n bá tún gbọ́rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí lẹ́nu, màá fi ọwọ́ tó báyìí máa fi sún ẹnu ẹ̀ dànù. Tí wọ́n bá gbégi dínà ìrìn àjò yẹn, èèyàn máa gbégi náà kúrò ní.
So, what next? What am I supposed to do?
A máa pa ni.
Akínkẹ́ mo ní ká lórúkọ akẹ́kọ̀ọ́ ọ̀tẹ́gbọ̀n gbọ́dọ̀ sọ́mi sùn lórúkọ apẹ̀sùn ọ̀dàrà sìgìdì sáwọn mọ́ni iṣẹ́ dáhùn sẹ́ ewúrẹ́ mi ò sẹ́ wí láyé ọmọ ẹranko dáná rú.
Èmi làkejì ò lè mọ̀.
Àkànjí olè gbòrògbòdò bí ogun jàlúdà wọ́n rí koríko dá jìnnìjìnnì bó lọ́kọ́ lòun ó fi gbé ta. Inú afẹ́fẹ́ àti sinimá yìí lágbára jù, ó lè kú. Àkànjí olè làkọlé rẹ̀, crime story tó gbóná jọjọ. Ó ti jáde wà lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ní.
Sinimá ti tún Àkànjí olè. Orí wọn ògùn dábẹ́bí olórí olè wọn àrùn ló gbà wálé ayé. Wọ́n ní kó má jalè mọ́, ní kò sí tó jọ. Àkànjí olè lórúkọ ẹ̀. Wọ́kìlù máa lọ kọ́lọ́hún kéròrò fi gbẹ ta. Inú afẹ́fẹ́ ló ti ń ṣòro agbára pọ̀.
Àìbá kurukuru mi tẹ́gbẹ́ ti ń jáwé ọgbọ́dọ̀ ẹnìkan ò bá yẹn yẹn lọ́rùn ọba sá. Kí ni ń danú afẹ́fẹ́ rú yìí gan?
Afẹ́fẹ́ jìnrìn, ẹ̀fúùfù lẹ̀lẹ́ jìnrìn, ẹgbẹ́ apá. Wàá gbọ́ máa wọlé ìrìn àjò.
Wọ́n ní wọ́n mú ní ọ̀la ni wọ́n mú ẹnu ẹnu látẹ̀lẹ́sẹ̀ fi gbé kú ojú ọ̀nà. Àkànjí olè, the most wanted criminal. Ó tajà ojú èṣù ló máa ṣe. Àkànjí olè pàdé àwọn OPC tógun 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 tógun. Ẹkú ni wọ́n wọ̀ ohun rẹ̀ gùn.
Tí sọ́sọ́ méjì bá fojú kọra wọn, á tẹ̀ fún kọ́.
Kí ni? Kí ni?
Ọ̀kẹ́ làwọn èmi ìsọjọ́ ìjà ojú àtúrà rí.
Ta ló ń bọ̀?
Ọmọ mi ò ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ láti kọ́ ni mo ti ń sọ̀rọ̀ o.
Èmi ò lè fọ ní. Mo ti yọ̀dọ̀ ìlẹ́yìn mi, ajá ni ọ̀, ajá rẹ̀ ń dùn ẹkù.
Business kan wà tí mo ní fún.
Better.
Ó dẹ̀ dangerous gan.
Ẹ̀yìn ká ilé ẹ̀rínwó àfìrìbòjò kú ẹnu sàn ṣọ̀fọ̀.
Iṣẹ́ kù ni wọ́n ọmọ rẹ sí mi, tọmọ rẹ bá táyé wà yóò tún yẹ. Ìwọ náà wá wò, ìwọ rẹ̀ ẹ̀ jọ nìyí o. Lónìí wọ́n sì á pàtà hàn tí wọ́n faṣọ kú tí wọ́n fi wọ́n wà. Ó jọ Olúwa wáyé àgbáríbìtì àwọn kọlà àwọn ti méjì àwọn òtí mi àwọn onífàfọ́ọ̀rù mi là wọ́n láwọn oníjó orí láyé gbé ọ̀run bẹ́ẹ̀ tó bá ṣe bí iṣẹ́ tó wọ́n onígbàdo oníjó ọmọ kó gbàgbé òrùka rẹ̀.
Abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ rà. Àkànjí olè kọjá bẹ́ẹ̀.
Crime story l'Àkànjí Olè, ó pọ̀, ó ga fíofío. It's a blockbuster written and produced by Abe Love, directed by Tunde Kọ́mọláfẹ́. Ẹ̀kọ́ Ọlátúnjí ló coordinate ẹ̀. Starring Anike Ami, Sanusi Isiakapa, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Abẹ́ní Àgbọ̀n, Adéwálé Alẹ́bíoṣù, Lẹ́kọ̀ọ́ Ọlátúnjí, Siroma Kanaki, Kẹ́sì Jagaban, Yọlá Adékúnlé, Abe Love, Ọláyẹmí Jimoh Yemkem, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìka àkọlé ẹ̀ Àkànjí Olè, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn àtúrò ní ẹgbẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ní gbogbo àbàyè wọ́n máa ń pè mí ní
Àtọ̀kẹ́ Arápájà.
Arapa, kí ló mú wọn tó ń sá kiri?
Wọ́n ya wèrè ni, bórí wọn bá burú, wọ́n máa rí àwa, wọ́n máa sá.
Ṣó o lè mú nǹkan lórí òòṣà?
Ayé mi ti bàjẹ́.
Àmọ̀tẹ́kùn ló fẹ́.
Ilé lọ́dọ̀ yàtọ̀ pẹ̀.
Torí pé léwèlé ni wọn àtọmọ rẹ̀ gbóná bí àpárá.
Mo ti dọ̀pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan. Ilẹ̀ ilẹ̀ ní títí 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 ilẹ̀.
Ó bá tiẹ̀ wọ́n rí ìwọ ọmọ bá kí mọ́tò mi dà, kí mọ́tò mi dà.
Ọlọ́yọ̀ o, ọkọ̀ Arápájà.
Ìwọ fẹ́ farapájà kò bó ṣe rí.
A ní nǹkan tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tọ́lọ́run ní tiwọ̀ ni?
Torí pé Ọlọ́run gbẹ́bẹ̀, ọmọ tèmi yè gbẹ́bẹ̀, èmi ló sì fi jọ, torí èmi náà ìgbẹ́bẹ̀.
Ẹ ṣé mi fẹ́ ṣe ẹ? Ẹ gbàtẹ́ mi ò fẹ́ ṣe ẹ.
Ara lọ́sàn-án.
Mọ́rìlì, kí ló faṣọ bò lójú? Kọ́ gbádùn, mo rò bójú ń dùn.
Kí ni?
Ìmọ̀ rí kankan.
Kí ni? Orí kankan bò.
Ọlọ́kúnlé, ẹ wá já pure water fún wa.
Mo fẹ́ fi ọ pamọ́ sínú igi.
Àtọ̀kẹ́ gbéyàwó.
Bẹ́ẹ̀ni, bàbá olóyè.
Tí bá ń rí ojú ẹ̀ báyìí, ẹyin méjèèjì tó gbé o máa ń dàbí kìnìún. Ó gangan nu Àtọ̀kẹ́ nu yóò mọ yọ bí iná báyìí ni. Ṣé wàá ní kí n lọ já nǹkan lórí kìnìún?
Ṣé ọ̀kẹ́ gbóyin náà fojú di wípé alágbo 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 ẹ̀ wá mọ̀ pé alágbo ayé lèmi.
Kò ní dá fún àti wáyé Arápájà, àti wálé ayé Arápájà kò ní yẹ, kò ní yẹran díẹ̀. Arápájà ọmọ burúkú ni, ọmọ òfò ni.
Irú ogun ètò Ọlọ́run ẹlẹ́ẹ̀kejì tí màá bọ́ ọmọ ìpàdé yìí, àkọ́kọ́ tí mo sọ fún ẹ tí mo ní mo rí tó sọ òkúta àbó sọ igi fún èèyàn.
Láti èní lọ, kò tún bí nǹkan gidi mọ́.
Irọ́ ló pa, irọ́ ló pa.
Èmi Àtọ́kẹ́.
Kó má lọ forí káṣá, kó má lọ forí káṣá lọ́wọ́ Àtọ̀kẹ́ Arápájà.
Àwẹ̀ ohun tó yẹ ó gbajúmọ̀, ó gbajúmọ̀. Èyí tí ó yẹ ó gbajúmọ̀, ìyẹn ló jẹ́ lógún. Ojú kòkòrò dára. Ó fẹ́ dòdò, ó fẹ́ pọnmi, ó tó kúrọ̀ lọ́fà, ó ṣáàgì lọ́gbẹ́, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mú. Àfàìmọ̀ kó máa sùn lẹ́yìn àrùn. Àfàìmọ̀ kó máa sùn lẹ́yìn àrùn. Àsúré tètè kò ní kọjá lé, àrìngbẹ̀rẹ̀ kò ní kú sáàjò. Ẹ̀yàn ọmọ Ìsẹ̀yìn, ẹ mọ́ pẹ́nu àgbà hùn. Tòró lóhun tójú àgbà rí, tójú àgbà fi jìn.
Ṣé gbogbo ìwà tó máa wù mí? Èmi ò láìkẹ́ o. Ọ ẹlẹ́wọ̀n jẹlẹ́wọ̀n lọ, ó dàbí ó dàbí láàrin mi àti ẹ lóòótọ́ bá mi nípa ẹ. Ṣé ní tó dá mi lóhùn lálẹ́ àná tó dánwò pẹ̀lú mi lálẹ́ àná tó fún wa lóúnjẹ tó náwó mú ẹran mi lórí oúnjẹ tèmi jẹ oúnjẹ aṣọ má dọ̀rọ̀ ẹ̀wù tó bá di alẹ́ tó bá dọ̀rọ̀ ẹ̀wù Tí n bá gé kẹ jẹ, tí n bá sọ dẹran ara, má jẹ gé kẹ, má sọ dẹran, má dòrò ẹ̀wọ̀n mọ́, tó lójú àwọn lọ. Ó bá mi ń bí ni o, sí náà ni mi o.
Wà ọ̀wọ́ káyì náà. Káyì. Wà máa pass man o. Ọkùnrin jọ ọkùnrin lọ. Ẹ number one àwọn kan nìyẹn o. Ẹ o lè jẹ́ number one àwọn group. Èmi jẹ́ number two. Ìyá àti bàbá máa connect. O claim number one lẹ́mẹ̀jẹ̀ lẹ́kìn gbàmọ́ ẹ lọ́wọ́ o.
Ẹ gbígbó ó dà ọjọ́ blow tó bá ti bí ẹ̀rẹ̀ bá fún wa lóúnjẹ lẹ́nu kọ́ bo ẹran mi.
Tàbá tí wàá bí wọn lọ́ọ̀dà, o lè bọ́ta káyé sọwọ́sọwọ́.
Kẹ́mi ẹlẹ́gbàá ẹlẹ́gbàá ìwọ.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ibi tí mo bá òun ni mo ti fẹ́ pick ẹ̀. Ẹ wo bí jọ torí Ọlọ́run má lè promo. Olórí burúkú tó ń ṣe promo nínú ọgbà ẹ̀wọ̀n. Ó rí pé tiẹ̀ ti yẹ̀, tiẹ̀ ti jàn, tiẹ̀ ti làbà. Ẹ dúró náà, mo láìkí tí mo bá lọ́wọ́ yín o. Tẹ́ ẹ bá ti wá jà, kò ní yẹ yín kọ́dún tó parí.
Àṣẹ.
Ẹ jẹ́ má bínú sá, nǹkan tó ń ṣẹlẹ̀ mí báyìí ó ń yà mí lẹ́nu. Ṣé rí bọ́bọ̀ yìí, ó jọ Undertaker, ìwọ jọ John Cena. Báyìí, àtìgbà tí bọ̀bọ̀ yìí ti dé ẹ̀wọ̀n, mo ti mọ̀ pé alágbára ńlá kan ni, ó máa ní burúkú agbára. I call you, mo gbé ní over two, mo tún gbé ngogo, ó ní dójú tì mí. Tí Liverpool ṣe dójú tì wá lánàá, táyé tíkẹ́ẹ̀tì mi bàjẹ́, ó ní jẹ́ káyé mi bàjẹ́. Now, I pick you, bro. Mo gbé.
Ṣé o lo support? Èmi yẹn support èèyàn tó bá ti kúrú bí odó ogun. Ọmọ ìyá mi, mo wà lẹ́yìn ẹ̀. Ilé bàbá yín lélẹ̀.
Ilé bàbá yín kejì rè.
Ó yá.
Ẹ jọ ẹbí ẹbí fẹ́ǹsì sí. Ẹ fi fẹ́ǹsì sílé bàbá ẹ̀.
Ẹ káyì jọ ẹ.
Sí fẹ́ǹsì kí tó wọnú ilé.
Ọ̀lẹ ló máa sọ sórí.
Fẹ́ǹsì sí.
Ah, Sákìtì ló lè jà, Sákìtì ló lè jà, ìjà ló lè jà, Sákìtì gẹ́gẹ́.
àti wọ́wọ́ máa wú ẹ káyì.
Ó ṣe ọmọ mi, ọmọ mi, 100 for you, 100 for you. Ọ̀jẹ̀ blow, my personal person, ọ̀jẹ̀ blow.
Ó ṣẹ̀wọ̀.
Onídùúró mi, onídùúró mi,
Onídùúró ẹ ti lọ lọ lọ, one on one, one on one, ọ̀jẹ̀ blow, rádúgbò, rádúgbò, wèrè má ṣàbíládà lẹ́nu, wèrè má ṣàbíládà lẹ́nu, ó sì lọ́jọ́, rádúgbò, rádúgbò.
Mọ̀ bọ̀, ẹ fà balẹ̀, mọ̀ bọ̀. Oh, final say, and score one, score two, This is the final call.
SP the call. Hey, SP the call.
Wẹ̀lẹ̀.
Ah, sí lórí fídíò bọ́ọ̀lù tí ṣóṣì mọ̀léyà, olórí burúkú. Now, both of you, you are going to face.
Second
Attack yourself. Section two. And hey.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ bá mi gẹ̀ẹ́tì omi.
Ẹ jọ, ṣé epo ẹ jò ní àbí kí n wọlé?
Àbọ̀ ṣe.
Ọ̀yá bàjọ́ ya mọ́ fi bọ́.
Ọ̀yá Attack! Attack! Wèrè wèrè má bẹ̀ mí ládàá lẹ́nu òṣèré tó nù. Ẹ máa ní orí burúkú báyìí, ẹ sì ṣe jàre. Ah, mo dáná, àwọn ilé máa fi wá rojọ́ ni, kí ló dé ṣe?
Ẹ aláwùrí. Lọ sákọ̀ bíbà tó fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ. Ilé ìwé dá pa kó dànù. Ẹ ah, hello, bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Olè rí kú, ó jẹ́ bọ́gà wẹ̀.
Ó ṣe
Hello, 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 má bẹ̀rẹ̀ sókè, àwọn pass.
Máa fọwọ́ tu oko. Mo gbà.
Bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀.
Olórí burúkú. Mo àṣebáṣe máa wà dání ẹ̀. Ìwọ tó dàbí ẹlẹ́dẹ̀ kan, ó máa jẹ ìyá o. Ó máa jẹ ìyá. Mo ti fi ìfọ́nù, mo ti fi ráyàn lọ́rùn àrèmábọ̀ rí o. Tí ẹ fẹ́ yẹ̀ ni.
How are you?
Officer.
Ẹ mọ́ o, ẹ mọ́ o. Ẹ kú iṣẹ́ o, ẹ̀yin ọ́físà.
Officer.
Ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ Ọlámilékan Yusuf?
Àwa ni, àwa ni, àwa ni.
Ẹ wo wèrè báyìí. Orúkọ ẹyọ kan lábẹ́rẹ̀. Gbogbo ẹ ṣe pé àwa ni. Tó bá yẹ pé ọjọ́ kú ẹni yẹn pé nísìn, ẹ máa fọjọ́ ọlọ́jọ́ lọ.
Òun ló fẹ́ pa. Òun ló èmi ló fẹ́ pa.
Wọ́n lé kan, wọ́n pè é. Move.
Ẹ lóko.
Ọ́físà, ṣé òun ló ń jẹ́ Ọlámilékan? Jẹ́.
Ẹ sà, ẹ mú mi lọ, mi mọ pé mo ti wá yìí, ẹ sà.
Hello, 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 Mr. Man.
Sir.
Don't question me. Ṣọ́ngbọ́n, ṣé bẹ́ẹ̀ mi fáńfáń mi mo wá pẹ̀ láyé àwọn majority ẹgbẹ́ mi tẹ́ ti wà níbẹ̀ tẹ́ ń ṣẹ́lì gbọ́n. Ṣé wàá work kí mi fáńfáń mi wá pẹ̀lú bẹ̀ kí n fẹ́ lọ ṣàìdá fún ẹ?
Ìgbà tẹ́ ní kí n máa tẹ̀lé yín, kí n máa tẹ̀lé yín. Wọ́n lè jẹ́ pé ọjọ́ tó ti fẹ́ mú wọn bó ṣe máa ń mú wọn bó ṣe máa ń ṣe kinní yẹn fún wọn. Lẹ́bẹ̀ẹ́ ni, ẹ sà, àyà mi ń já.
Ìwọ ọmọ ló mú ọmọ ṣòkígbẹ́. So your dove is making an incantation. It touched my lady the hand. My lady added yo. It is totally called series. Kí ló ń wọ́ọ̀kì tó rẹ̀ ń sà? Kí ẹ kú oríire. Ọ̀. Sórí tó bá yẹ pé prayer ló ń ṣe wẹ̀ yìí, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó máa tẹra mọ́ prayer yẹn wẹ̀ yìí tìrìtì. Tó bá dẹ̀ yẹ pé màmá ẹ àbí bàbá ẹ ló ń tọ́jú nínú ayé, wọ́n á stopping láti máa tọ́jú wọn wẹ̀ yìí o. Torí pé nínú àwọn tí wọ́n rí òmìnira gbà lẹ́nìí, nínú àwọn èèyàn tó rí àánú gbà lẹ́nìí, ó wà lára wọn. Ó ti kúrò nínú ẹgbẹ́ àwọn tó ẹlẹ́wọ̀n bí o. Bó ṣe wá fẹ́ gbòmìnira wẹ̀ yìí tìrìtì, máa jẹ́ kí àwọn ọ̀gá mi mọ̀ lọ́fíìsì wípé O ti mọ̀ kankan. Ṣọgbọ́n kankan.
Ah, irọ́, irọ́, irọ́,
Ṣọgbọ́n kankan. Ìwọ náà kí ló ṣe é? Ọ́ ní pọ̀rọ̀ ló ń tà. Wọ́n ló ń ta pọ̀rọ̀. Àwọn business wà níta tó bá ń ṣiṣẹ́ charging àtàṣẹ́sìsì, tó bá ń ta káàdì, tó ṣe POS, wàá máa rówó wẹ̀ yìí.
Ẹ sà, kò lè yé yín, èmi ló yé, kò lè yé yín, èmi nìkan ló dá yé. Nǹkan tó ṣẹlẹ̀ yé yìí ò lè yé yín. Ẹ ṣé, ẹ ṣé gan sà.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ṣé bó ṣe wá ń jáde yìí, màá fún ẹ ní nọ́mbà mi ká tó dọ̀dà àwọn ọ̀gá lè gbọ́n. Lágbára Ọlọ́run, ó dá mi lójú pé tó bá kú mi ó máa dáa fún ẹ.
Sorry sir.
Ẹ Málàíkà.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sir, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọmọ ènìyàn.
Sir.
Ọmọ ènìyàn.
Sir.
Àwọn ọmọ ewé yìí wípé wọ́n wá fi ṣe àmà local government ìlú ẹwẹ́ yìí. Ó dẹ̀ máa wọlé.
Àmín.
Ó máa rí executive sponsor tó máa sponsor tó máa wọlé. Àmọ́ wá jọ o. Ò ní gbọ́ kó ara mi o, èmi náà ní gbọ́ kó ẹ o. Má gbàgbé mi síbí o. Sọ́ngbọ̀n, má gbàgbé mi o, ó máa wọlé.
Ní bá ń bínú wa, èè ní roko síbi á ti jẹ, bó bá roko síbi á ti jẹ, èè ní pọnmi síbi á ti mu, tó bá jàjà pọnmi síbi á ti mu, èè ní mọ̀nà tó máa gbà o.
Ẹgbẹ́nu dákẹ́jáde, ẹ̀yin olórin ọ̀tẹ̀.
Nítorí tí yín kọrin ọ̀tẹ̀.
Hello.
Oníkálukú pẹ̀lú tiẹ̀ ni.
Hello.
Ẹni ń bínú wa.
Kabiru, mo ti sọ fún ẹ.
Èní roko síbi á ti jẹ, tó bá roko síbi á ti jẹ, èní pọnmi síbi á ti mu, tó bá jàjà pọnmi síbi á ti mu, èní mọ̀nà tó máa gbà o.
Mo ti sọ fún ẹ, wọ́n ń ṣe ọ̀rọ̀ lẹ̀ bẹ́ẹ̀. Wá ra plot síbi tí mo mú ẹ lọ yẹn. Má dẹ̀ tún mú ẹ lọ bòmí, wàá tún lọ ra plot síbẹ̀. Tó bá máa fi di in the next 2 years, eléyìí náà máa ti appreciate, ìkejì náà ti appreciate. Adé gbowó méjèèjì papọ̀. Ah, kò sówó tó dàbí owó ilẹ̀ náà. Okay.
Báwo lẹ ṣe ṣe? Ìgbà wo lẹ jáde?
Mo ṣe jáde nísìnyí náà ni.
Ìkúnlẹ̀ àbíamọ o. Ah ah. Ẹ́ ah ah. Ah ah ah, ó mà ṣe o.
Ẹ jọ̀ọ́ mọ́ mi, má bínú. Ìyá Akin ńkọ́, ṣó wà nínú yàrá?
Ìyá Akin.
Bẹ́ẹ̀ni.
Ìyá Akin ti kúrò nílé láti bí ọdún 2.
Bẹ́ẹ̀ni, àtọdún 2 ló ti lọ.
Ti lọ.
Ìyá Akin kúrò ní yàrá mi.
Ó ti kúrò nílé. Ó ti lọ sọ́dọ̀ màmí ẹ̀.
Ayé kì í bá ládánwò ṣe. Ṣó ti gbọ́? Move on with your life. Màá rí ẹ tí bá dé lálẹ́.
Kí n bá ládánwò ṣe.
Yé kí n bá ládánwò ṣe. Bàbá Akin.
Ìyá Akin fi mí lẹ̀.
Má ṣe.
Ó gbọ́mọ mi lọ. Ìyá Akin sọ mí di kòròfo. Ọ̀dà, gbogbo ilé mi ti dahoro. Gbogbo nǹkan ní mi ló ti kó.
Bàbá Akin, ní sùúrù o. Bóyá kẹ́ wá lọ sọ́dọ̀ ọmọ mi.
Ọ̀dọ̀ ọmọ mi ẹ̀.
Ẹ wá lọ bẹ̀, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló máa wà.
Kò sí wàhálà.
Àwẹ̀ ohun tó yẹ ó gbajúmọ̀, ó gbajúmọ̀.
Olúwa ṣèyí. Ṣèyí. Àgbọ̀yà màmá ń dìyàn létí. Àgbọ̀yà ó máa ń dìyàn létí. Tó mọ ẹ lára pé ká pè é tí ò bá ti pẹ́ mẹ́ta ò ní dáhùn.
Mo káwọn aṣọ tó wà lọ́wọ́.
Gbé lọ fún ìyá bá mi ṣe. Ó bá ti dọ́dọ̀ ẹ̀, ó ti yé e, tó bá gbé fún un, ó máa kówó fún ẹ. Má yà lọ gbá bọ́ọ̀lù pẹ̀lú owó mi o, owó mi ò ń sọnù o.
Ará àdúgbò aláwa tí o. Ìtọ́ ti máa túlẹ̀ yìí kò gbọ́dọ̀ gbẹ kó tó dé. Ó yá.
Màmí, ẹ dáná náà, ebi ń pa mí o.
Àkébàjẹ́ nígbà dáná lẹ̀ má lọ bí tí mo rán ẹ. Onírànù.
Mọ́mì, ẹ má ti lọ.
Ọlá, ìgbà wo ló jáde? Káàbọ̀, ìgbà wo ló dé?
Mọ́mì, ṣe rí bí ilé ayé mi ṣe rí? Ṣe rí bí ilé ayé mi ṣe rí bí mo ṣe wà yìí? Ókè tí mo ṣe rí yẹn ti like ẹ̀, inú yín dùn, ẹ ti rí mi, ẹ ti like ẹ̀.
Sábì ọmọ tó máa láìkè irú eléyìí.
Kò sábì ọmọ tó máa like bí mo ṣe wà yìí. Mọ́mì, Dúpẹ́ ńkọ́?
Dúpẹ́ ẹ tí ẹ wá jókòó náà.
Mi ò jókòó síbi kankan, Dúpẹ́ ńkọ́? Mọ́mì, ẹ bá mi pe Dúpẹ́ tí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ní sùúrù.
Wọ́n máa gbọ́ wọn jí.
Ìtàláwa, ìtàláwa, aládùúgbò tí ẹ jókòó dá o, jókòó, jókòó kí n tiẹ̀ bomi fún ẹ ná.
Mo mọ́ mi o, ẹ pe Dúpẹ́ fún mi ni.
Jẹ́ ń bomi wá ná.
Mi ò mú anything, ẹ bá mi pe Dúpẹ́.
Hello, màámi.
Ẹ ló Dúpẹ́. Ńlẹ̀. Ẹ̀yìn ọkọ ẹ ti dé. Ó dẹ̀ wà lọ́dọ̀ mi báyìí báyìí báyìí. Ó wà níbí, máa bọ̀.
Ó kọ̀ tiẹ̀.
Kò jẹ́ kọ̀ tiẹ̀, bóyá nẹ́tíwọ̀kì ni. Kò jẹ́ kọ̀ tiẹ̀ mọ́ mi létí. Bóyá nẹ́tíwọ̀kì ní sùúrù, máa tún pè. Máa tún pè.
Babe, ṣé wọn pé kò sọ pé
I know, but I have to leave now.
Why? But ó mọ̀ pé àjọ ń jáde. Àbí kí ló tún wá ṣẹlẹ̀ tó kàn receive call tán sìn tó dẹ̀ pé mood ẹ̀ change?
Ẹ ó ní nǹkan tí mo ní láti lọ ṣe. Mo mọ̀ pé à ń jáde, mo mọ̀ pé ó níbi tá a jọ fẹ́ lọ, but mi ò ní lè lọ mọ́, I have to leave.
Ah.
Ọ̀rẹ́ mi, ara ẹ̀ ò balẹ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ rí nǹkan tí ẹ̀kẹ́ rí lẹ́yìn. Ṣé wò ẹ wo ilé ayé mi bí mo ṣe rí ẹ wò ayé mi. Ah, tèmi ti bàjẹ́. Dúpẹ́ ti dá mi padà sẹ́sàárọ̀. Mọ́mí, ọmọ mi dà. Mo bá yín sọ kankan báyìí. Èmi àti yín ò ní nǹkan kan tá a fẹ́ sọ rárá. Ṣé máa gbọ́ mi, ṣé máa láì tí báyìí? Ẹ bá mi sọ fún Dúpẹ́, ẹ bá mi kìlọ̀ fún mi tó ti ń gbọ́. Mọ́mí, mo fún Dúpẹ́ ní 3 days. Mo fún Dúpẹ́ ní 3 days, ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o. Ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o. Ẹ wá sọ fún un. Tí mi ò bá rí 20 million naira mi, 20 million naira, 20 million naira, ogún lọ́nà mílíọ̀nù, tí mi ò bá rí, wàláhì tàláhì, máa pa yín, máa pa Dúpẹ́, máa pa àbúrò, máa pẹ̀gbọ́n, máa pọmọdé, máa pa baálẹ̀, máa pa kábíyèsí ìlú yín. Gbogbo yín ni máa pa. Kódà kò ní sẹ́kọ̀ọ́ mọ́ kékeré, máa pa yín mẹ́. Ṣé ní tí n bá wá pa yín tán, màá wá padà sí ẹ̀wọ̀n yẹn, màá lọ lo life imprisonment. Èmi ló wù bẹ́ẹ̀, kò sẹ́yìn ló wù bẹ́ẹ̀. Ẹ pé Dúpẹ́ o. Mo ti ya wèrè finally.
20 million. Hey!
Dúpẹ́, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó sọ fún mi lórí fóònù yẹn, mi understand.
Chief, ẹ wò, wàhálà ti wà o. Wàhálà gidi, wàhálà gidi ni, wàhálà ti wà sá o.
Wàhálà ló fẹ́ wà pẹ̀lú àwọn tó lè wà lẹ́gbẹ̀ẹ́ mo dẹ̀ tún ṣe wàhálà, kí ló dé? Ṣàlàyé fún mi.
Ẹ sà, ọkọ mi tí mo ló wà lẹ́wọ̀n yẹn, wọ́n ti filẹ̀. Wọ́n ti filẹ̀, ó ti jáde.
Ọkọ ẹ tó wà lẹ́wọ̀n?
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ti filẹ̀.
Kí ló wá dé, ṣé wọ́n filẹ̀, kí wá dé tí wọ́n á ṣe ń ṣe bàràbàrà báyìí? Ṣé kí ló fẹ́ ṣe?
Ọkọ mi tí mo mọ̀, ẹ sà, ó lè ṣe 10, ó lè ṣe 20, ó lè ṣe 30.
Àgbọ̀ Dúpẹ́, calm down. Ṣé bó ṣe wà yẹn, ìwọ ti ju ẹni tó ń fẹ́ ex convict lọ. Wọ́n wẹ́n tó lọ sẹ́wọ̀n tó dé ex convict ni. Kọ́tẹ̀ grand ẹ̀ pardon kò sí ní ex convict báàkì yẹn lè kúrò lára ẹ̀. Ṣé wọ́n fẹ́ máa ó kì í ṣe fẹ́ kí máa rí aládùúgbò tí kí máa sọ pé ex convict lójókòó tì? Ó ò ní fẹ́ mọ́, you understand? Wàá move on pẹ̀lú life ẹ̀. Sọ fún kó move on pẹ̀lú life ẹ̀.
Ah, move on, sir. Ẹ wo nǹkan tá a lè ṣe tí mo mọ̀ pé mo lè ṣe tó lè pè mí, òun ni pé kẹ́ ẹ dá padà sẹ́wọ̀n yẹn.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yàn ló kéré jù. Ẹ̀yàn ló kéré jù. Màá tiẹ̀ mú láti orí CP ni, màá pé CP direct.
So nǹkan tí wọ́n kọ́ máa ṣe ni pé wàá send picture sí mi.
Okay, sir.
Wàá fún mi ní àwọn details ẹ̀. O ṣáà mọ prisons wọn gbé lọ, send everything sí mi. Màá pe CP, wọ́n á dá padà sẹ́wọ̀n.
Okay, sir.
Ṣùgbọ́n torí ìmọ̀ àdẹ̀ sọ pé kò ṣáà ní kó máa bá tiẹ̀ lọ bọ̀, ó dà bó feel uneasy pẹ̀lú bí presence yẹn, so jẹ́ ká dá padà sẹ́wọ̀n.
Má ṣe dá mi lẹ́jọ́, ká má bá dá ẹ lẹ́jọ́.
Hey, my commissioner. Báwo ni?
I'm fine, sir.
Jọ quick one. Mo fẹ́ kó bá mi handle matter kan ni of utmost importance.
Side ibo ni àti pé kí lẹ fẹ́ kí n ṣe?
Ara àwọn boys wọn tó máa wọn tó constitute nuisance ládùúgbò tí mo ṣáà gbé tí mo là lẹ́wọ̀n. Ṣàdédé ni mo kàn gbọ́ pé wọ́n ti release ẹ̀ lẹ́wọ̀n without my knowledge. Kò dẹ̀ ti serve time ẹ̀ tán.
Ẹ má worry, sir. Ẹ lè ní irú mi kéèyàn kan wá máa ṣe rádaràdá wájú yín. Copy that, sir.
Jọ tẹ́ bá ti gbé àgbígbé yẹn náà immediately ni o, immediately. Ẹ bá mi kọ́kọ́ là mọ́ ẹ̀yìn counter náà. Mo fẹ́ ṣe one or two things kẹ́ tó di pé máa send ẹ̀ padà.
Okay, sir. Tó bá ti send pictures yẹn sí mi àti gbogbo information, máa forward ẹ̀ sí ẹ. You and your team kẹ́ ẹ move lọ síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ make sure pé arrest bọ̀bọ̀ yẹn. Are you okay?
Is that not boy? Hello, hello. Is that not the boy? Okay.
Ah.
Ẹ jọ̀ọ́, kí ló ń pa yín lẹ́rìn? Ọ̀rọ̀ tí mo sọ kò ṣáà fọ́ ni.
Ọmọ ó fọ́ ni o.
Ibo ni o ti fọ́ ni?
Ẹ nà ó fọ́ ni náà, tí ó bá fọ́ ni àní máa rẹ́rìn bá ṣe ń rẹ́rìn.
Àbí náà.
Gbogbo nǹkan lẹ́yìn máa rẹ́rìn sí.
Mo ti gbọ́. Báwo wà ní tọkọ ẹ̀?
Ọkọ mi. Ọ̀rọ̀ tí èèyàn máa ń ṣe ọ̀rọ̀ tí èèyàn lè máa gbàgbé ẹni gbàgbà ọtí. Ẹ má wọrí, ṣe bí èmi ni. Mo ti mọ bí mo ṣe máa ń dùn lẹ̀ fún ara mi.
O rò bẹ́ẹ̀? Tó bá lọ́wọ́ lọ mọ ti ìwà àti chief nǹkan.
Tó bá mọ̀ tèmi àti chief. Kí ni nǹkan tó ń sọ yìí? Mo ní mo mọ bí mo ṣe máa ń dùn lẹ̀. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé mo ti set gbogbo àwọn nǹkan yẹn, mo ti tó lẹ̀. Ah, ẹ má wọrí ní ti ń sẹ̀.
Jọ̀ọ́, kí ló kùn ẹ́? Alára lára òrò wọn.
Àbí olóko àìsàn kó àìwò.
Tó bá délẹ̀, ó máa kàn wá náà.
Ẹ ó máa kàn wá, àmọ́ kò kàn wá. For now kò kàn wá, ó ní ká má dá sí i.
Ewé ewé kún bẹ́ẹ̀ jàre. Alpha, báwo ni party chief?
Ah, 100. Èmi dúró re.
Èmi tiẹ̀ wò pé bóyá ká mú material, ká rán ìró àti bùbá, ká lo gèlè.
Ẹ wo.
Ẹ mọ àwọn bùbá tó ń rán sìn tó máa ń wọ corset sísàlẹ̀ yẹn tó máa tó.
Ẹ jọ̀ọ́ má bínú, ṣé ó tún ní party kan tẹ́ yí ẹ̀mí èjì ń lọ ni?
As in kó lè dá wa
Ẹ jẹ́ kí ni kí ló ń da yín mọ̀? Ṣafẹ́ lọ ṣòkú bí tá à ń lọ ni, ṣé ká mú gèlè síta pampa?
Ó wá gbo nínú sí. Ẹ wo, babe.
Wo.
Ṣé òun retí àlejò ni?
Ọ̀, àlejò ṣebí Níkẹ́ ni àwọn tó ń jọ ń kóra wọn káàkiri. Àwọn nìyẹn o.
O ò dẹ̀ wọlé.
Ẹ ṣe kó tó máa kọlẹ̀kùn kó tó wọlé ni.
Níkẹ́. Kò yé mi o. Ó rẹ̀ wọlé náà. Ó ní ká máa gbálẹ̀kùn gbálẹ̀kùn pé kí ni.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yeah, my name is Inspector Ajadi from Allah Police Station.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, a béèrè Mrs. Dúpẹ́ Yusuf.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé kò sí o?
Oh, no, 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 kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa sọ pé kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ máa sọ nìyẹn tí máa fi ti èèyàn dẹnu kú. Kí ló ṣẹlẹ̀?
Kò dẹ̀ wá rí, kò wá rí bẹ́ẹ̀ ṣe ròyìn. Kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ kò fi hàn wá.
Èmi ni.
Wow, ẹ̀yin gangan ni. Your attention is needed in our office. Ẹ má try láti ṣe nǹkan. Ẹ kò dìde.
Kí ló
Tó tó báyìí ni.
Wọ́n máa padà wálé wá bá yín.
Bẹ́ẹ̀ máa sọ nìyẹn, wọ́n máa padà, wọ́n máa padà. Ẹ lè mú lọ o.
Ẹ má worry, ẹ má worry. Mo mọ ibi tó ti wá. Mo sì mọ ibi tó ti wá.
Yé.
Gidi gan.
Yé. Ah.
Ẹ má dá ẹnìkan lẹ́jọ́.
Wàhálà ti wà, ọ̀rẹ́ mi.
Torí àgbélébùú tó yẹ kájọ gbé nìyí. Ìṣẹ̀rù ẹnìkan, ìṣẹ̀rù èèyàn kan, ó yẹ kájọ gbé ni. Ṣùgbọ́n dá mi lẹ́bi.
Kí ló dé tí ò ń threatening ìyàwó ẹ̀ àti family ẹ̀? Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni?
Lóòótọ́ ni. Àmọ́ kí n tó lè sọ kankan, mo fẹ́ rí ìyàwó mi. Mo fẹ́ fojú mi kàn. Kí n tó lè sọ kankan fún yín pátápátá, mo fẹ́ rí.
Kó tó lè sọ kankan, o fẹ́ rí ìyàwó ẹ̀. Exactly. Dúpẹ́.
Sir.
Sọ fún mi, kí ló mọ̀ nípa nǹkan tó gbé ọkọ ẹ̀ dé ọgbà ẹ̀wọ̀n?
Mi ò mọ̀ anything nípa ẹ̀, sir. Mi ò mọ̀ kankan nípa ẹ̀.
Wojú mi dáadáa. Ibi tí mo tó wà, òun bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Nǹkan tó lè pè ẹ́, ó ní kó má ní mí lára o. Tó bá ní mí lára, má ní lára. I'll be watching over you. Advice mi fún ẹ ni pé don't do anything stupid. For the last time, what do you know about your husband situation?
Sir, ẹ ń ṣe ní tí mo lè parọ́ fún ọ. Tó bá jẹ́ pé mo mọ̀ kankan pa ẹ̀, máa ti sọ fún yín. Mi ò mọ̀ kankan pa ẹ̀.
Ìyàwó ẹ̀ lòun ò mọ̀ kankan.
Ọlọ́run ò mọ̀ kankan. Nǹkan tó sọ ní àbí? Yes. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ sọ fún pé kí ló mọ̀ nípa ₦20 million.
20 million. ₦20 million. Mi ò mọ̀ kankan pa ẹ̀, sir.
Ọlọ́pàá. Yes. Ìyàwó mi ń parọ́ fún yín. How? Ó mú yín ṣeré. Ṣèbó lòun ò mọ nǹkan kan pa 20 million tí mo fún ní ATM mi. Ṣé fún mi ní check ₦20 million. Mo wá mú check yẹn, mo lọ deposit ₦20 million sínú bank card mi. Àmọ́ tó bá parọ́ fún yín, èmi á sọ tọrọ. Èmi ò ní parọ́. Bí nǹkan yẹn ṣe jẹ́, bó ṣe lọ, tí mo fi di ẹni tó di èrò ẹ̀wọ̀n, tí mo fi padà sílé, máa sọ fún yín.
Ẹ káàárọ̀.
Ah, ọkọ mi, báwo ni?
Mummy sọ pé kí n kó àjọ fún yín pé owó ti tàná lílé yìí, tó bá dìrọ̀lẹ́ àwọn máa rán mi fún ti èmi.
Ẹ kò sí wàhálà, bá mi kí mọ́mí ẹ dáadáa o. Ẹ wá sọ fún wọn wípé kọ́ make sure pé àwọn dájọ́ wọn dáadáa. Kọ́ má tì torí pé àwọn ọlọ́mọ àgbàjọ lọ́la, kọ́ má torí ẹ̀ kọ́ má dájọ́ mọ́ o. Ẹ bá mi sọ fún wọn, ó ṣé gan ni. Mo gbé ọ̀gá àwọn bàtà yìí gan.
Ìyá Akin o,
Ha, ìyá mi, pẹ̀lẹ́ máa.
ẹ̀kọ́ ọ̀rọ̀ ajé, àákú máa ta.
Àmín, àmín, àmín.
Owó àjọ mi mo ní kí n wá yanjú o. Two, three, four, five, ó ní. Tànà nìyẹn. One, two, three, four. Ọkọ̀ bá ń gbé eléyìí náà.
Tòní.
Ó ní five. Tòní nìyẹn. Ìyá Akin, ṣé ẹ mọ̀ pé mi ni mo fẹ́ gbàjọ lọ́la? Mo fẹ́ bẹ̀ yín báyìí kẹ́ má bàa bẹ̀ mí torí pé mo nídìí owó yẹn seriously ni o. Ẹ mọ̀ pé àwọn ọmọ mi wà ní school, gbogbo ọ̀nà dẹ̀ nídìí owó, ẹ dẹ̀ mọ̀ pópó ni mí, ṣe ṣàánú mi.
Ìyá mi, nígbà tí ó ṣe wípé àṣẹjọ ń dájọ́ papọ̀, ó yẹ kẹ́ mọ̀ wípé tájọ́ bá ti kàn yín, ẹ̀yin náà lè máa gbà á. Ìdánìkò, ẹ máa wọ̀, ẹ̀yin náà lè máa gbà á.
Ó ti yé mi, Mo kàn ní kí n bẹ̀bẹ̀ sílẹ̀ nítorí ọ̀rọ̀ owó lágbára. Kó má jọ̀la lọ o.
Ẹ fọkàn balẹ̀.
Tójú bá yẹjú.
Ẹ fọkàn balẹ̀.
Mo ti gbọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
O ajé àwa o.
Àmín, àmín.
Ẹ tà.
Ṣé mi ti ṣẹ̀sín báyìí? Ṣé mi ti ṣẹlẹ́yà báyìí? Báwo ni mo ṣe fẹ́ sanwó school ọmọ yìí báyìí? Tí mo tiẹ̀ ti wò pé owó àjọ tí wọ́n máa tiẹ̀ ṣe fi sanwó school ẹ̀ náà. Ah, ẹlẹ́yà rèé o. Ẹlẹ́yà rèé o. Ah.
Sórí gàrí yẹn, ọmọ a máa ṣe lọ́jì kan tá a bá ti mú a máa rẹ́rìn ni. So àwọn yẹn máa rò bí a jẹun gidi ni.
Ah, fried rice là ń jẹ, jollof rice.
Exactly. Pé òun gan ọmọ gan gan.
Bomi sí i, jẹ́ kó wú dáadáa. Tó bá ti wú dáadáa ń sìn, ó máa tó wa.
Báwo la fẹ́ ṣe ọ̀rọ̀ school Akígbà? Torí láti àárọ̀ tí mo ti jáde, mi ní parọ́ fún òun ni mò ń rò. Mi ò lè ṣe nǹkan kan, mo kò tí ń rò ni. Mo kò tí ń rò. Tójú bá ti wà, ìdájọ́ kojú tí ọmọ yìí torí pé kí ni àwọn tó pẹ̀ ti lọ sí school, òun nìkan ló máa ń jókòó sílé o.
Tá bá ní ká ṣe báyìí nǹkan, èmi ní ₦15,000 owó àjọ kan lọ́wọ́.
Báwo?
Owó àjọ mọ́mi Fúnmiláyọ̀ àti mọ́mi Dèjì.
Okay.
Ẹ tí bá ní kí n yá ẹ ńkọ́, at least kọ́wọ́ mọ̀ kó tiẹ̀ ṣe fi kúrò nílé náà ká lọ sún school wọn. Tí wọ́n bá dẹ̀ ti rí, wàá dá padà fún mi.
Ṣé o wà níwò pé owó àjọ yẹn ó máa bá disgrace dé báyìí? Torí tí n bá ní ìyáwó àjọ, àmọ́ tá a bá tún wò náà, káàró tọmọ yìí náà.
Àbí?
Ok. Ẹ ọ̀dà yá mi, ṣé you get? Tó bá máa di ọ̀la tí ilẹ̀ bá mọ́ tí n bá lọ bí iṣẹ́, àmọ́ nǹkan tọ́lọ́run lè ṣe.
Ọlọ́run máa pèsè fún ẹ.
So by the time tí n bá máa padà dé, Ọlọ́run máa ṣe nǹkan tó dáa. Ṣé ọ̀la lọ́nà ìdẹ́ni àbọ̀tọ̀la?
Ìyanu máa ṣẹlẹ̀. Ọ̀la ọ̀la ló nìdẹ. Òun lélẹ̀.
Fún wọn. Kò nídìí fún wọn.
Àìrọ́ o, àìrọ́ o. Jẹ́ kí n kó fún ẹ. Tí n bá ti wá kó fún ẹ, wàá wá kó padà fún mi. Ó túmọ̀ sí wípé ìwọ ló san owó yẹn nìyẹn.
Mo ti gbà báyìí o. Akin, owó square lélẹ̀ yìí, owó last time tá jẹ, ó mọ̀ pé a tún jẹ́ owó táàmì náà. So mọ́mí ẹ̀ máa lọ bẹ́ẹ̀ san owó last time yẹn. So tèmi bá ti dé láti ibi iṣẹ́ lọ́la, mo máa san owó tí táàmù tí àṣẹ̀ṣẹ̀ jẹ, ṣó get? So o máa lọ sí school, ṣùgbọ́n so èyí tó wà náà fi ń dúró sílé, òní dúró sílé, máa lọ sí school, ó máa lọ sí school. Ó yá, jẹun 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 kó lè bá tètè sùn. So
Ṣé ọkọ mi?
ṣé mo ti try báyìí? Tẹ ìwọ ni máa dúpẹ́ lọ́wọ́ ẹ. Tí wọ́n tó yá mi ₦15,000 pé má tó bó ṣe wà, mi ò ní ju ₦2,000 lọ lápò. Mi ò ní ju ₦2,000 lọ.
Ẹ báwo la ṣe máa send ẹ̀ sí wọn ní school? Because tá bá ní.
Jẹ́ kí mi fi 1,000 kan báyà báwọn.
Ìwọ tó sọ pé 25 ló wà lọ́wọ́ ẹ̀, ó mo máa fi lọ síbi iṣẹ́ lọ́la. Má worry, èmi ṣì ní 300 kan lọ́wọ́, máa fi kún.
O máa fi send ẹ̀ sí.
Ẹ máa fi send ẹ̀ sí wọn.
Appreciate. Thank you so much.
You're welcome.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ó ṣe jàre.
Gbogbo ojú ẹ̀ bó ṣe wá dọ̀. Báwo dẹ̀ ni business?
Ah, a dúpẹ́ fọ́lọ́run.
Gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ látijọ́ ẹ̀ kò tiẹ̀ gbọ́. Ẹ́ wá rẹ̀ wo skin ẹ̀, wo gbogbo ojú ẹ̀, wo gbogbo ara ẹ̀, wo nǹkan tó kó sí. Ẹ́ kí ni gbogbo eléyìí? Ẹ́ wáyé tí ìyá ṣe mọ́ ẹ lára bí ẹ̀gbẹ́ ṣùgbọ́n ẹ̀. Jọ̀ọ́ kó gbọ́ nǹkan tí mò ń sọ, fi bọ̀bọ́ ìlọ́run sílẹ̀. Ó ń fìyà jẹ ìwọ náà, ó ń fìyà yẹn, ó fi ń rẹ́ skin ẹ ni, wo skin ẹ torí Ọlọ́run.
Ṣó ti délẹ̀? Jọ, ìgbà mélòó ni mo ti sọ fún ẹ pé ọ̀rọ̀ tó ń sọ yìí pé kó má bàa mi sọ̀rọ̀ ẹ̀ mọ́? Bọ̀bọ́ tá à ń sọ yìí kò máa ń ṣàlè mi, kò ń ṣàràtà sí mi, ọkọ mi. Ó dẹ̀ mọ̀ gbàtà tíjọ bẹ̀rẹ̀ láti school. Ó kì í sìn yìí torí pé nǹkan wá rí bó ṣe rí yìí kí wá torí ẹ̀ kí n fi sílẹ̀. Ah ah, stop ẹ̀ náà, mo ti sọ fún ẹ pé kó má bá mi sọ ọ̀rọ̀ yìí mọ́. Má ever tún bá mi sọ nǹkan tó bá mi sọ yìí mọ́.
Yàrá jọ dà.
Jọ.
Yàrá dà.
Sórí tó tí mo bá bá ẹ sọ.
Yàrá jọ.
Báwo ni?
Ẹ ká sọ̀rọ̀.
Ṣé wàá pa?
Ló wà.
Bẹ́ẹ̀ mi ni wọ́n ní kí n sọ fún yín pé tó bá di ìrọ̀lẹ́ nígbà wọn fi wá gba owó àjọ tàwọn. Wọ́n ní táwọn bá dé ìbàyẹn pé àwọn fẹ́ máa gbọ́ mọ́mọ́mọ́. Ṣé ẹ̀ ń gbọ́ ṣá? Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ní táwọn máa lọ ń gbọ́ wọ́n èmi gan máa káwọn tèmi wọlé, máa ṣe kí ni? Wọ́n máa daṣọ́ gbé, máa ṣe nǹkan fún yín. Ẹ jẹ́ kó rí i pé o.
Ẹ gbà mí, ọ̀rẹ́ mi tún ti ń dájọ́. Ṣáàjọ olójúmọ́ ló ń dá ni àbóṣoṣù? Dúpẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ṣó ń sunkún ni? Ọ̀rẹ́ mi, kí ló ń sunkún fún? Ṣọ́dọ̀ tí mo sọ́ọ̀sì ló ń pẹ́ lẹ́kún ni? Àbọ̀mọ tó wá sí ẹ lówó?
Ẹ̀rùn ṣùgbọ́n kó wà máa lọ.
Ní sùúrù, ní sùúrù ọ̀rẹ́ mi, torí Ọlọ́run mo fi bẹ̀. Wọ́n náà mọ àtìgbà tá a ti jọ ń bọ̀. Mi lè máa wẹ̀ nínú kó máa jẹ̀yà lọ báyìí. Wọ́n náà wo nǹkan wọ́ṣẹ́ tọmọ yẹn wá fi wórú ọmọ tó wá yọ ọ́nù sí ẹ lára nísìn. And I'm very sure tó o bá rówó yẹn sọ máa wá pariwo lé ẹ lórí bíbá ìjọ. Torí Ọlọ́run, move on now. Fi bọ́bọ́ ìsílẹ̀. Ṣé torí pé torí ọmọ tó bí fún? Ṣé bọ́mọ ẹyọ kan náà ni? Fi sílẹ̀.
Ọ̀rẹ́ mi, wá máa lọ.
Ó máa ráwọ́ láàrin oṣù.
Wá máa lọ sẹ́ẹ̀, wá máa lọ. A ní kó kúrò lọ́dọ̀ mi, wá máa lọ.
Mi ò ní lọ, mi ò ní lọ.
Wò mẹ́mi wò mí gbọ́ ọ̀kan lé nira. Ẹ níbo? Jẹ́lá àjọ.
Wo ìyá alájọ kọ́, farabalẹ̀, Akin lórúkọ ọmọ ẹ̀.
Jẹ́lá àjọ. Ok,
Ó kúkú bẹ́ẹ̀ ni, ó kúkú mọ̀ pé mi gan mo tó jẹ́ ara mi gbé. Ilẹ̀ tó ti ṣú ló jẹ́ kí n sọ pé kò tẹ̀lé mi wá. Ìwọ farabalẹ̀.
Èmi máa gbé ọmọ wa kí n máa gbé lọ́lé.
Ìyá Akin. Ẹ gbogbo tọ́jú kíkí ẹ, àsìkò kíkí kọ́ lélẹ̀. Mi ò dẹ̀ wá sí bíbáyìí fún any story, owó mi ni mo fẹ́ wá gbà. Ṣó ti rí ọmọ? Kí ọmọ tó gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí. Kí n má lè rán lọ sí school, torí owó tó yẹ kí n lò fún, ọwọ́ ẹ̀ ló wà. Ìwọ ń fi yẹn gbọ́ bùkátà ayé tiẹ̀ àbí? Bá mi kówó mi, bá mi kówó mi.
Mọ́mì Dèjì, mo ti ní tọkọ mi bá ti dé fún ara mi báyìí ni màá wá kó fún yín lé.
Èmi ti mọ̀ pé o máa rojọ́. Ṣé tó bá ti dẹ́júlẹ̀ bí iná bọ̀lì báyìí, tó ti ń ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ mọ̀ pọ̀rọ̀ burúkú ló fẹ́ jáde lẹ́nu ẹ̀.
Ẹ kálẹ̀ o, ẹ kálẹ̀.
Ọkọ mi náà ló dé.
Ẹ kálẹ̀.
Tálẹ̀ yín. Ok, ẹ̀yin ni.
Kí ló ṣẹlẹ̀ yìí?
Owó tí mo sọ fún ẹ, tí mo sọ fún ẹ pé mọ́mì Dèjì wọ́n fẹ́ gbàjọ lónìí, àwọn ló wá gbà.
Tó bá wù ìkẹjọ kó sínú ara yín, kẹ ṣáà mọ̀ bówó tèmi ṣe fẹ́ jáde lálẹ́.
Àwọn ló ní ṣé bí mo sọ fún ẹ pé àwọn ló máa gbàjọ lónìí.
50,000. Ó sọ fún mi 50,000 ló yá náà.
Owó máa jáde, wọn bí wọn rí.
35,000. Ẹ mọ́mì, ẹ mọ̀ pé ṣẹlẹ̀, má bínú sí mi. Ṣe rí, ó yẹ kí mi náà ti dé tipẹ́ kó ti kó wọn yín fún yín. Tẹ̀lé máa wò ó, kò sí pé ó náwó yín jẹ o, irọ́ o, láà àìláì báwo ló yẹ máa náwó yín jẹ? Nǹkan kan ló ṣẹlẹ̀ lánàá tí mo ní kó sáré lówó yẹn. Bọ̀ owó yẹn wà lọ́wọ́ mi sìn. Ṣe gbọ́, ẹ má bínú sí wa gan, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, ó ti yé mi.
Ẹ bá mi sọ wọn kó má bínú.
Ó dọ̀bù mówó ni kò ná jẹ. Ẹ ṣáà mi ṣọpẹ́ kàwó pé kò gbọ́dọ̀ dín. Èwo lábídí tẹ̀ ń kà, kí ló ṣe yín?
Ẹ gbọ́n.
Ṣó pé?
Bẹ́ẹ̀ ni wọ́n.
Mi ò ní kà, ṣó pé?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọn bí wọn rí kó má pè. Tí ò bá pé, tí ò bá pé, ẹ gbà ẹwẹ́ rí. Irú ro ń borùn. Ó lè.
Mọ́mì Dèjì kọ́
Káyì má tún wọnú èèyàn kankan máa ti gbowó.
ẹ kúrò ní mà.
Ok, èmi lè wọnú ẹ̀.
Àbẹ́ ẹ̀rí nǹkan náà. Ẹwọ ẹni tó fẹ́ wọnú èèyàn tó fẹ́ jáde. Wọ́n dẹ̀ lè fẹ́ kàwé báyìí. Eléyìí ò lè kàwé. Ìwọ fẹ́ wọnú ọkọ mi. Ó fẹ́ wọnú ọkọ mi. Ká nígbà tọkọ mi sì wà ní Òṣòdì ni. Ká nígbà tọkọ mi sì wà lóṣòdì ni tí ìwé tó bá pàdé lálẹ́.
Ó sọ fún wọn gbà tó, ó sọ fún wọn gbà tó wọn bíbà, ó sọ fún wọn.
Akọ́kọ́ lùlù bá tiẹ̀ jẹ́ náà.
Gbà tí mo dé yẹn wọ́n á ti bẹ̀rù mi.
Ìwọ náà, ìwọ ló ti fà á.
Bọ́ ṣe dé yẹn wọ́n á ti sọ fún wọn gbà ọkọ yẹn ní wèrè o, èrú ilé sẹ́mi, màá jáde tán fún un.
Ìwọ ló ti fà á. Wọ́n ti lọ, wọ́n ti lọ. Àwa la jẹ̀bi wọn tòótọ́, àwa la jẹ̀bi.
Kò sí ká lè jẹ̀bi náà, bọ́ a ti wà lórí right.
Ọkọ mi ò proud gan-an.
Ah, kò bá mi ní mood.
Á lórí owó olówó tún ṣègbéraga. Lọ jàre, lọ jàre.
Wà ní sùúrù, ó sọ fún mi pé owó báyìí kò lè jẹ́ nọ́mbà wa.
Àwẹ̀ ohun tó yẹ ó gbajúmọ̀, ó gbajúmọ̀.
Àbòsí ló máa pa yín kẹ́ kórí burúkú lọ ẹ̀yin ọ̀dẹ̀. Ẹ ṣe wà ẹ̀ ní rònú. Boyfriend yóò tí rówó lé yín sàn àbí?
Èyí tí ó yẹ ó gbajúmọ̀, ìyẹn ló jẹ́ ló.
Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ stupid ni. Mo borí ẹ̀ ò pé. Ṣé olórí tó ń rò ṣá? Jọ ṣé olórí tó ń rò? Tí wọ́n bá ní orí tó ń rò, wàá mọ̀ wípé ayé ẹ̀ ti ń ṣọ̀lọ́. Òkò rẹ ní báyìí sọ sòótọ́ ọ̀rọ̀ ni. Ẹgbẹ́ mélòó lórí tó yìí bára tó yìí fẹsẹ̀ ralẹ̀ kiri? Ẹgbẹ́ mélòó lórí bẹ́ẹ̀? Àwọn ẹgbẹ́ wọn ti ń ṣe nǹkan ribiribi fún àwọn òbí wọn, kò ń ṣe bíi títí ẹ.
Wàá kàn jókòó sílé, wàá rẹpẹtì, o kò jókòó wà búrò ẹni ẹ, ó ti wọ skul, kò rówó lọ. Tí bá fẹ́ sanwó lé mi náà máa sáré kiri, má fẹ́ ṣe gbá, má fẹ́ ṣẹ̀wọ̀, kò sí pé bóyá ẹ màmá mi o, ẹ gbà, kò sí yẹn bẹ̀. Àfi múwá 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 múwá, mo ti rèé láti kókó dídí báyìí, ẹ wúlò fún mi. Ṣọ lórí tó ń rò ṣá, bóyá kó lọ pé àrò àtọ̀dọ̀fin inú ẹ̀ kó bá sọ tó ń jẹ́ tọ̀rọ̀. Sorry for yourself.
Tó bá tún dùn máa gbá etí ẹ̀. Ah, ṣé ìwọ ló ń bá wí ni? Àmì ẹ̀ máa wọ̀rẹ̀, máa try best mi kí n máa wò wọ́n náà, mo ń gbìyànjú. Kọ́nà kọ́ gbìyànjú, kọ́nà dáyé.
Better o. Wàhálà. Lọ́lọ́.
Mo ti jẹun kan gbà tí mo bọ̀ lára àwọn oúnjẹ wọn ṣe.
Àti kò falẹ̀ ifá ti ń ṣe. Àti kò falẹ̀ ifá ti ń ṣe. Owó ló filẹ̀ ló fẹ́ fi jẹun nínú ilé. Ṣé wọn mọ báwa gan ṣe jẹun nínú ilé gan? Ṣé wọn bá ṣe jẹun lénìí? Ṣé wọn bẹ́ẹ̀ àti jẹun lénìí? Ìwọ tó jọkùnrin, bóyá kò jáwọ́ wọ̀ wọ́ bó ṣe bínú sọ pé bó ṣe kan kò lọ wá ṣe. O ò lè kọ́ntínú báyìí nínú ilé yìí o. Màá lé ẹ nínú ilé yìí o. Ọlá, màá lé ẹ kúrò nínú ilé yìí lè ṣe mọ́ ọ. Lọ wá àkànṣe kan kí ló pa ọ lẹ́yìn máa fọ́ etí ẹ o. Ṣé nǹkan ṣe ni? Àbí kí ló ṣe tó rẹ́rìn oṣù? Tètè máa lọ, tètè máa lọ. Oúnjẹ wo ló wá kiri?
Odidi ìyàwó ní sóòjó òjò gate márùn lásánlàsàn.
Rukayat, this is my daughter, Miriam lórúkọ ẹ̀, but Mimi ni mo máa ń pè. Mimi, this is your new mom. She's going to be the one taking care of you from now.
Yes, Daddy. I think I like her. This is the type of mommy I want.
Really?
It's okay.
In fact, today is the happiest day of my life. Are you happy now?
Yes.
Ó fẹ́ fẹ́ mi àbí ó fẹ́ jẹṣẹ́ mi?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣo fẹ́ lò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Mommy, good afternoon.
Kí ló dé, kí ló fẹ́?
Mommy, I've not prepared my food. I know today is Friday. I'll be back from school early.
How dare you talk to me like that? Mo ní ta ni mọ́mí ẹ̀? Ta ni yẹ́ ẹ? Ta ló bímọ òfò? Ó yá bàtà! Bọ́tà mo ní kò bọ́tà.
Miriam, come on, get the door.
No, no, no.
Miriam, sílẹ̀kùn, don't be naughty. Daddy wants to talk to you.
Láti mo ti fẹ́ mi sínú ilé, ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á.
Tíyàwó bá kú does not mean pé kó má rì má rì náà.
Kò sí obìnrin gidi kankan ta lọ.
Ṣebí bọ̀bọ̀ yìí mo kàn ní pé kí n gba títọ́wọ́ ẹ̀ ni. Tí bá dẹ̀ ti gbà tán tí mo gba gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ti gbẹ, ó máa bẹ̀rẹ̀ sí lọ wáyàwó ẹ̀ Sókótó àbí kó lọ sí Zamfara kó lọ mú yàwó wá.
Kó má dàsìkò tó fẹ́ yan ọkọ, kó má lọ máa yan ọkọ.
Kí ló kọ́ sí? Ó ń bá mi compete. Okay, torí mo ti wọ bíbù, wọ́n náà lọ wọ bíbù. Òun náà bá mi compete nìyẹn.
Mímì. Boyfriend oní boyfriend, chief oní chief, ọkọ ọlọ́nkú, yahoo boy lẹ́nìí, pẹ́ńtà lọ́la, tówó bá ṣáà ti wà nílẹ̀. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri.
Bọ́ síbí. Bọ́ síbí. Bọ́ síbí. Dúró.
Akérò aláròrò, ẹ̀yin lè gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́dẹ́ o, bá mi gbé díẹ̀ kọ́ ládìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́dẹ́ o.
Ẹ káàsán. Ẹ ra sà.
Ẹ jẹ́ fún mi bottle water tó yẹ kan.
Ẹ gbà sà.
Alright, ẹ ṣé gan. Ẹ jẹ́ bá ń wo change yẹn bẹ́ẹ̀.
Ẹ káàsán bẹ̀ yẹn o.
Ẹ káàsán sà.
Ẹ jọ, ṣe ẹni bottle water tó chill dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ fún mi.
Okay sà.
Thank you. Ah. Ah. Hello. Ah, báwo ni?
Báwo change yẹn bẹ́ẹ̀?
Ma a máa tí ì rí i. Mi ò tí ì rí, mo ti try gbogbo àwọn ibi tí mo press button sí. 20 million náà kì í ṣe ọmọdé owó o. 20 million ò kéré náà, but mi ì tí ì rí àwọn tó fẹ́ gba offer yẹn ni. Àwọn bíi méjì ni mo sì sọ fún tí wọ́n tí ì get back sí mi. But má worry. Àwọn 20 million ò kéré náà, kò kéré, a máa rí. Fọkànbalẹ̀, má worry. Ẹ̀ immediately tí n bá ti get offer yẹn, máa get back to you. Tó ti yẹ. Ẹ no problem.
Ẹ gba change yín.
20 million ò kéré o, máa get back sí you, alright.
Ẹ gba change yín.
Okay, ẹ ṣé. I'm coming. Ẹ gbà.
Mi ì ní change sà.
Ẹ má worry, ẹ má lọ.
Ẹ ṣé gan sà.
No problem. Ẹ má worry, ẹ má lọ.
Látẹ̀kan mo ti fẹ́ fún yín change. Ẹ ọ̀tọ̀ níbi tẹ́ ẹ̀ ń wò. Látẹ̀kan ẹ gba change. Ẹ gba change yín.
Hello?
Ẹ ra sà.
Ẹ kí ni ẹ?
Ẹ sà. Èmi ni mo wà níbi tẹ́ ti ń ra omi lẹ́ẹ̀kan yẹn, tẹ́ ti ń ra bottle water sálẹ̀ mẹ́ẹ̀.
Ok.
Èmi ni mò ń rí yín bẹ́ẹ̀ ṣe ń ra bottle water yẹn, bẹ́ẹ̀ ṣe ń receive call kan.
Ẹ èmi ò rí ẹ.
À, èmi rí yín sà, mo rí yín. Mo ní kí n béèrè pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn pé ṣé ọ̀rọ̀ yẹn rí o.
Ẹ kí ló fẹ́? Ọ̀rọ̀ wo nìyẹn, ọ̀rọ̀ ta ni?
Àì ti gbàgbé daddy, ẹ sọ mẹ́ẹ̀ ẹ ní 20 million. Pé ọmọ bá ẹnìyẹn ṣe kinní yẹn 20 years, ẹ máa fún 20 million.
Ẹ kí nìyẹn ṣe kàn wọ́?
Ẹ sà, mo ní ẹnìkan tó ní interest lórí case tẹ́ ẹ sọ yìí o. Ó lè bá any case tó bá ti jọba, òun máa ń ṣe ń tiẹ̀.
Ó lẹ́ni tó lè ṣe.
Wàláì, mo mọ̀ nǹkan tí mo sọ. Ó máa bá yín ràn ẹ̀ sà.
Ẹ but ọ̀rọ̀ ẹ̀wọ̀n là ń sọ yìí ń pa èyí o.
Daddy, prison àbí ó máa ṣe ẹ̀wọ̀n 20 years.
Ẹ ẹ ẹ ẹ twenty million.
Ẹ dẹ̀ máa fún 20 million. Ó fẹ́ bá yín replace èèyàn.
Ẹ
Ah bàbá, àní mo léèyàn tó máa ṣe ọlọ́run wàláì.
Ok, tó bá ti lẹ́ni tó máa ṣe, ọ̀rọ̀ ti parí ń gbà yẹn.
Wọ́n ní mo kàn fẹ́ mọ̀ bí àkàn yẹn ó rí tó wù yẹn bá ti rí.
Ẹ owó wà ńlẹ̀, owó wà ńlẹ̀.
Ó máa ṣe ẹ jẹ́.
Jẹ́ kí n mú fóònù ẹ wá, jẹ́ kí n fẹ́ ní contact mi.
Ok, ah, ó máa ṣe, kò ní ṣe kẹ̀.
So máa lè wá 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 mẹ́ni yẹn wá bá mi, wá mẹ́ni yẹn wá bá mi.
Ah, ó máa ṣe o, ó máa ṣe gidi gan gidi gan. Ah, mo ti ẹ̀ ní ni.
Ok, ó yá gbà.
Ẹ dúró, ẹ má tilẹ̀ jẹ́ kí n pin nọ́mbà yẹn náà kí n máa rìn.
Ó yá, pè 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 pè.
Owó yẹn.
Ẹ olówọlé yẹn.
Exactly.
Ok, ẹ no problem. Ẹ bàyà àárọ̀ la èmi àti ẹ máa múra wa. Tó bá dẹ̀ ṣe, màá tún dash wọ náà.
Ó máa ṣe. Ẹ máa fún mi nìkan.
Màá dash ẹ, má worry.
Ọlọ́run, mo like yín gan sà.
God bless you. O ṣé.
Ẹ ṣe gan sà. Ẹ lè máa lọ.
All right.
Ó máa ṣe.
Ok, o ṣé.
Kò ní ṣẹ̀wọ̀n kẹ̀ níbo. Lọ́bọ̀. Báwo ni kò ṣe ní ṣẹ̀wọ̀n? Ẹ̀wọ̀n tó máa ṣe.
Akin ti sùn. Báwo lọjà lẹ́nu?
Ah, àdúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun. Ṣáwọn kọ́sọ́mà yẹn ṣáà ń wá?
Ah, àwọn wa.
Olúwa ṣeun. Àwọn alájọ náà ṣe wọ́n ṣà ń dájọ́?
Wọ́n dà.
Kí wá ló dé ìgbà tó dorí pọ́n dájọ́ bójú jẹ́?
Ah, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bíi ní pé ẹ mọ bó ṣe ń lọ. Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ náà. Ẹ mọ wọ́n dà. Kọ́lọ́n kọ́ ló ń ṣàánú wa ni.
Ọlọ́run á kó wa yọ.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Mo ń gbọ́ yín.
But conscience mi kan sọ pé kí n má sọ, nǹkan dẹ̀ tún ní sọ.
Jọ, má bínú, báwo ni wọ́n ṣe jẹ́sẹ̀?
No, àwọn ọ̀rọ̀ kan máa ń wà tẹ́ pé tí wọ́n bá délé gan-an, èèyàn máa pé à, ṣé kí n sọ fún ìyàwó mi ni àbí kí nǹkan má dàrú. So ọ̀rọ̀ yẹn mo ṣì ń rò.
Babe, I'm your wife. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ fún mi. Má máa pé ọ̀rọ̀ sọ fún mi nígbà tí mi ò kí ń ṣaráàta sí ẹ.
Wo má jẹ́ kí n sọ́jà rẹ, tó bá ti dàrú la, tó bá ti lọ bí iṣẹ́ kan rán mi létí, máa sọ fún ẹ. Yeah, ọ̀rọ̀ ń kún mi gan, like seriously.
Ọkọ mi,
Kí ló dé? Ṣé torí pé ká sọ̀rọ̀ àbí ká má sọ̀rọ̀ yìí náà?
olówó orí mi, ìdùnnú mi, adé orí mi.
Mo ò lówó lọ́wọ́. Mo ò lówó lọ́wọ́, ó mọ̀ pé mo broke o.
Bóyá sọ náà.
Slot kan yọ fún mi iṣẹ́ lẹ́nu. And slot yẹn is an opportunity for me and you. But I was thinking maybe bóyá ká lọ fún àbí ká má lọ fún.
Yín tó bá ti mọ̀ kó máa wúlò fún àmì méjì, ṣé náà?
Ṣé okay, slot yẹn lọ kò lọ fà náà. A sum of 20 million ló yọ fún wa.
Wow!
Kí ló ṣẹlẹ̀?
Wow!
Àpariwo àlẹ́ ti ṣú ọ.
20 million.
Ẹ̀hẹ́n náà.
20 million. Ó dé ní kí n má pariwo, 20 million pọ̀.
Ó ti bẹ̀rẹ̀.
Ah! 20 million yẹn lásán gan-an tó bá kọ́kọ́ gbà á, máa kọ́ gbé mi lọ jayé, máa kọ́ kú Nàìjíríà, máa lọ UK or US, ṣá, èmi àti àtọmọ mi.
Wow. Kí ló dé? Kí hello, hello, hello. Stop, stop, stop. O ti ń plan lórí 20 million bí wàá lọ sí UK lọ sí.
Ẹnà ọmọ kò ra bag, shoe, máa sanwó school ọmọ mi, ó mọ̀, máa jayé káàkiri. Ṣọ́ọ̀bù mi, a máa gba ṣọ́ọ̀bù méjì, a máa jà papọ̀ mọ́ra wọn débi pé mi fúnra mi tí n bá jáde tán báyìí, wọn mọ̀ pé no, ìyàwó ọlá ló dé yìí, ọmọ máa fi sí apá wọn.
Pẹ̀lú 20 million nínú àbí? Kí ló dé?
20 million, 20 million yẹn pọ̀, ó yà.
Ìyàwó mi ti ná 20 million tán láì tí ì gbà á. Kí ló dé? Ah ah, ó náwó.
Ìwọ ló mọ̀, jọ má bínú, tí n bá nà ta ló fẹ́ nà?
Ẹ ìwọ nìkan náà ló máa dáná. Mo tó ṣẹlẹ̀ nìyẹn, a lè jọ náà. Ìwọ àti ọmọ nìkan lè jẹ.
Ọlọ́run ọba ò ní jẹ́ kí n rí rẹ̀. Ẹ́ Ọlọ́run ò ní jẹ́ kí n rí rẹ̀, mo kọ́, orí mi kọ̀, ṣẹ̀dá mi kọ̀. Ẹ́ báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Wo tí ń sọ̀kan tó ń dùn mí látàárọ̀ o. Má tún wá fi ìròyìn ìbànújẹ́, má jẹ́ kó dàpọ̀ mọ́ nǹkan tó wà nílẹ̀ yìí o.
Oh, babe, you know what? Have your seat. Have your seat. Ìyá Akin, ṣé bí tààrọ̀ àti tọ̀sán yìí, ṣé bí o ṣe bára wọn mu gangan ló fẹ́?
Ibi ìbùkún ni mo.
Ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀ gan-an ló fà o? Ó ní ìgbà tí mo lọ sọ́dọ̀ mọ́ èmi tí mo ń bọ̀ láàárọ̀ yìí, tí mo yá bí tí mo ti fẹ́ ra bottle water. Ṣé bí mo ṣe ra bottle water yẹn tán gẹ́lẹ́, wọ́n ṣe gbélé mi lọ́wọ́ ní ṣífù kan park síwájú mi. Wọ́n ti ṣe park, I was like, ah, ṣífù yìí ó lówó lọ́wọ́ gan-an. Mo kàn ń gbọ́ tí wọ́n ṣe conversation pẹ̀lú èèyàn lórí fóònù. Ẹ àwọn ìtìrẹ̀ yàn táwọn bá rí yàn, àwọn máa wáyàn sí èèyàn yẹn máa replace ẹni àyẹn, àwọn máa fún ní 20 million. I was like, ah, 20 million, ah, tó wọ́n ìbá tiẹ̀ bá àkáǹtì mi bí mi ṣe wà yìí o, ah, gbogbo nǹkan tó ṣe wá ní yàrá wa yìí ti tán o. Ah, bá dẹ̀ fi scope gba owó mi, máa sáré lé mọ́tò yẹn lọ. Ìgbà tí màá bá bàbá yẹn tí máa dá wọn dúró lé express níbi tó ti ń ta machine yẹn ni mo ti dá wọn dúró. Ah, ẹ rà sáà, mo ṣàlàyé fún wọn pé mo ní interest nínú nǹkan tí wọ́n sọ. Wọ́n wá sọ pé, ah, ṣé mi ò gbọ́ dáadáa? Wọ́n wá jẹ́ kó yé wọn pé nǹkan tó ń sọ mo gbọ́, mo ní interest. Kọ́ lè bá a mọ̀ pé mo ní interest.
Nísòro ọkọ mi, nǹkan tó ń sọ yìí tó bá yé mi dúró, onídùúró. Ṣé lọ́wọ́ tá a wà yìí ló tún fẹ́ lọ ṣe onídùúró fún yàn? Àbí kò yé mi o. Babe, just go straight. Ìjọba, ibo lẹ ti fẹ́ ṣe onídùúró, ibo lẹ ti fẹ́ yáwó, ṣé PalmPay ni àbóbì àbí Moniepoint? Èwo nu méjèèjì?
Àti PalmPay àti UB àti Moniepoint, kò sí kankan nínú ẹ̀. Sórí nǹkan tí mo sọ ni ò yé wọ̀. Torí wọ́n ní ọmọ kan tó wà lẹ́wọ̀n báyìí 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 báyìí. Ẹ̀wọ̀n ẹni yẹn 20 years ni. Wọ́n wá wá ẹni tí wọ́n fẹ́ fi replace ẹni yẹn, wọ́n máa mú ẹni yẹn jáde lẹ́wọ̀n báyìí, a máa lọ lé ni. Wọ́n á wá fi èèyàn replace ẹni yẹn lẹ́wọ̀n. Ẹni yẹn máa wá gba 20 million. Èmi lèmi wọ́n rò pé tèmi bá gba 20 million yẹn, ìwọ àtọmọ ẹ máa mọ bẹ́ẹ̀ máa manage owó yẹn tí máa fi dé, èmi á lè lọ ṣẹ̀wọ̀n 20 million. Nǹkan tí mo sọ fún ẹ nìyẹn.
Orí bí mo ṣe ń wò ẹ́, orí Ṣé ń wo pé mò ń tẹ̀lé ẹ, mò ń follow ẹ, mò ń tẹ̀lé ẹ. Ó dẹ̀ nísìnyí, ó dẹ̀ ń sọ, ó ń sọ, ó ń sọ, ó tún gapá máa tẹ̀lé lọ sẹ́wọ̀n. Èmi máa wá ṣe ẹ̀wọ̀n, ó máa wá ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí mi, Ọlọ́run ò ní jẹ́ kí mi rírú ẹ̀. Ẹ́ ẹ̀wọ̀n jọ má bínú, ṣé ẹ̀wọ̀n jẹ́ bí UK àbó jẹ́ bí US?
Kí bí kí n ti lọ kí n ti dé ìgbà mélòó?
Ó tún fi ń proud ẹ̀wọ̀n. Ah, Babákin, Babákin, ò lọ bí kankan.
Mo máa lọ eléyìí o. Ah, mo máa lọ eléyìí sí bá a ṣe rí kankan jẹ́nu yàrá yìí ti tà ní.
Má bínú ìgbà míì, ta ló pàwọn ọkọ mọ́ mi lọ́wọ́ ẹgbà mi nítorí Ọlọ́run?
Náà pààrọ̀ ọlá lélẹ́yìí, o ti gbàgbé ọlá ni o rí fèsì. Ọlá ló wà ń bí o.
Ọlá, ṣé wọn wá jẹ́ bí ilé ọdún ni? Ṣé wọn jẹ́ bí ọdún iléyá ni àbí kí ni ìgbà míì àbí kí lọ́kọ mi ń sọ yìí gan-an?
Ok, sí wàhálà.
Ń máa lọ ẹ̀wọ̀n,
Kẹ̀kẹ́ kí n má ṣe àbí?
má ṣe, ò lọ bí kankan.
Ẹ̀ kí n má ṣe.
Ò lọ bí kankan, má ṣe. Inú mi náà tiẹ̀ ti ń dùn. 20 million kò sọ pé máa lọ UK US. Wọ́n bí UK US mo ní mọ̀ náà tó lọ́ bá kọ́ ni.
O need owó o.
Ọlọ́run bá, I don't need it. Mi need ẹ jọjọjọ, please, please jọjọjọ.
Àì tí ì sanwó sùn ọmọ yìí.
Ọmọ wo bí ọmọ mi aṣoríire, á mú mi lọ lóyìnbó. Ah, 20 million.
Ṣé o mọ̀ pé tí jẹun lálẹ́ yìí?
Wo bí wo Ọlọ́run máa ṣe.
Wọ́n kàn ní sọ fún ẹni. Ok.
Ọlọ́run gàrí sì kúnlé.
Gàrí tún kùn lé.
Ah, gàrí kúnlé.
Ẹ ó tiẹ̀ dá.
A máa mú.
Dá. Lọ́ba ń bu wá, lọ́ba ń bu wá.
Obìnrin dẹ̀ ó dẹ̀ ń sọ, ó tún dùn mọ́ lẹ́nu.
Lọ́ba ń bu wá sẹ́ ẹ̀ ṣe bó ló kùn lé ni.
Ah, onídùúró, onídùúró mi, ẹ ṣé o. Ah,
Babe.
ọkọ mi, ẹ kú jókòó.
Báwo? Ọ̀yá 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 jẹun jẹun. Ọmọ yẹn kan ṣẹ̀ṣẹ̀ sùn.
Àwọn ọmọ ṣì ń sùn jàre.
Ó ti jí.
Mo fi pé mo disturb yín bá ẹ̀ dẹ̀ pick call.
Ọ̀ má worry ní tiẹ̀ o. Àwọn tí mo sọ fún ẹ pé a jọ fẹ́ lọ ṣiṣẹ́ yẹn. So àwọn ló ń pè mí.
Ege ẹ mo torí nǹkan tó ṣe ń pè yín pé wọ́n máa ní pé kẹ́ ní sùúrù díẹ̀ ni àbí kẹ́ má ì ti wà.
Má worry. Ah, ṣé dandan ni mi ò gbé. Wọ́n ti nídìí mi nìyẹn, ìwọ náà dẹ̀ mọ̀. Àkóso kò ní ìdíjà rẹ̀ lórí wọn.
Hello.
Ṣé mo sọ fún ẹ pé kó má gbé call yẹn? Now, ṣe ni òun ló ti pick it. I told you not to pick this call. Why did you pick the call? Má pick call yẹn, ó padà gbé, kí ló dé tó gbé call?
Mi mọ̀. Mo rò pé lára àwọn tó fẹ́ gbéṣẹ́ fún yín ni. Tó bá jẹ́ pé mo mọ̀ ní mi ní pick ẹ̀.
Ọ̀dà, ọ̀dà, kó má gbé, ó sì padà gbé. Ṣé bí ayé mi ṣe fẹ́ máa lọ lílé ìtorí Ọlọ́run? Ta ni mo ṣe tó dá mi padà sí sẹ́wọ̀n? Bàtà wá school kò rí báyìí náà. Àṣìbọ̀dé jẹ́ bàtà wá school.
Má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí, má jẹ́ kó dá ọgbẹ́ sí ẹ lọ́kàn. Èmi mọ̀ pé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, àsìkò tí tó ni.
Àsìkò tí
Bẹ́ẹ̀ ni, tásìkò bá tó.
mummy Akin, àsìkò tí tó.
Kò sí wàhálà. Ọmọ tó ṣẹlẹ̀. Are you crying? I no, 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 okay. Okay. Kò sí problem bá ẹni tí mo fẹ́ bá ṣiṣẹ́. Ẹni yẹn send change kan fún mi, mo drop lálẹ́ àná. So, màá sort it out. Èmi náà fẹ́ lọ gbaṣẹ́ níbi tí mo lọ ni.
Ibo kó tó di pẹ̀lú ẹ jẹun.
I know.
Ó kúrú la fi ń gbé títà. Ṣé máa wá jáde láì jẹun ni? Ẹ jẹun.
Tèmi tèmi. Ti wà okay.
Ó dà ibi tẹ́ ẹ̀ ń lọ yìí, ayọ̀ lẹ máa bá bọ̀ ọbẹ̀ lágbára Ọlọ́run.
Àkókò dàgbà náà. Ó máa ṣe mọ́ lọ́wọ́. Wọn lè sìn mí. Sórí, má kí mọ́, ṣùgbọ́n ó lè fẹ́ bá kéèsì torí olóṣù fẹ́ jẹ́ kó ọmọ yẹn jáde kó máa rí ẹ̀ kó ń ké ni. Àbí má fi kan tí ò dáa kan mọ̀ yọ ọmọ. Pọ̀ sórí ibi iṣẹ́ tí mo lọ gbàdúrà náà jẹ́ kó bọ́ sí. Tó bá ti bọ́ sí, kò sí nǹkan kan ṣùgbọ́n.
Á bọ́ sí lágbára Ọlọ́run. Agbára ẹlẹ́dàá mi á bọ́ sí sí ọkọ mi.
Má kí mọ́. Ah! Ah!
Mo
Ìwọ náà má lè ṣí ṣọ́ọ̀bù tó láwọn tó jẹ lówó kan wá di kan máa tún máa bá ẹ ṣọ́ọ̀bù. Má ṣí ṣọ́ọ̀bù. Tí ìyá yẹn ṣe wá ṣe lálẹ́ àná, lórí ọkọ mi. Má ṣí ṣọ́ọ̀bù palẹ̀ fún mi, sórí tí bí tilẹ̀kùn tí bí tí bí má lè jẹ́ kó ọmọ yẹn jáde gbogbo eré pa tó bá ti wù mí, mi fẹ́ o. Mi ò fẹ́ àwọn tó pẹ̀ tí lọ sí school kó wọn máa lọ ṣeré pápọ̀ ń ta o.
Má tiẹ̀ lọ bọ́ sí òun. Ṣé wàá jókòó sí fún àwọn tá à ń jẹ lówó àjọ?
Máa bọ́ sí gbélé.
Tá à ń jẹ lówó àjọ.
Mo ti lọ.
Ó dàbọ̀ ọkọ mi. Agbára Ọlọ́run á mú èrè bọ̀.
Orí mo ṣe ń wò látòkè délẹ̀. Sórí ìrí tí mo rí ọmọ tó jùkú yìí kò dàbí hustler lójú mi o. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe, ẹni tó hustle ló lè ṣe. Àbúrò, jọ mo fẹ́ bèrè ẹ̀, ṣé o ní clear understanding nǹkan tí à ń sọ nípa pé o máa lọ sí ẹ̀wọ̀n, wàá dẹ̀ lè lò bí 20 years lẹ́wọ̀n?
Tí mi bá ti ní sọ pé nǹkan tẹ́ sọ ò yé mi, nǹkan tẹ́ ń try láti sọ pé ẹ fẹ́ ṣe replacement, àbí?
Ṣé mo ti ṣàlàyé fún?
Ah, mo ti ṣàlàyé fún lánàá, ó dẹ̀ ti agree.
Mo understand. Ẹ fẹ́ yọ èèyàn kan kúrò lẹ́wọ̀n. Ẹ wá fẹ́ fẹ́ nìkan síbẹ̀. Ẹni tó wá fẹ́ fi síbẹ̀ yẹn, ẹ fẹ́ fún ní 20 million, àbí?
20 million.
I'm ready to do it. I will do it, I promise you. Ṣé ní gbogbo ilé packaging ni? Oh, mo níyàwó, mo lọ́mọ nílé. Packaging ní gbogbo ilé yìí. Ẹ sà graduate ni mí. Mi ò ríṣẹ́. Mi ò ṣe kan. Ìyàwó mi wóróbo tó tún ń ta àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, àwọn bàtà tó tún ń ta. Mo tún gba owó, mo tún ná. Mo tún gbowó àjọ, mo tún bá náà. Ẹ wá sọ fún mi pé kí n má lọ sẹ́wọ̀n. Ẹ sáré jẹ́ kí n lọ. Tí n bá lọ, ó máa pè mí. Even though tí wọ́n bá lè bá mi sọ ẹ̀wọ̀n yẹn di 30 years, owó yẹn di 30 million, mo máa lọ.
Bó ṣe ṣàlàyé lánàá nìyẹn. Even though bàtà tiẹ̀ ń sọ̀rọ̀ lánàá, 20 years lákọjọ́ ń sọ. Ọ̀ṣọ́ mọ̀ pé plan tiwa ni wípé tó bá ti lo 10 years, we make the arrangement bó ṣe máa jáde. Tá a jẹ́ pé 10 years ló máa lò. So ìgbà tó dẹ̀ ti ní 20 years, ó ti agree.
That is the plan, but a fẹ́ kí wọ́n prepare mind yẹn pé possibility wà kí nǹkan tá à ń rò kó má rí bẹ́ẹ̀. Ẹ àwa máa ṣe tó máa jáde in 10 years time, but máa fọkàn sí pé 20 ni.
Sí wàhálà sir. Mo máa ṣe sir.
In that case, gba document, farabalẹ̀, nǹkan tí wàá kì í ṣe rush rush. Mo fẹ́ kó lọ ka document yẹn word for word.
Mo dẹ̀ fẹ́ kó ní understanding kan tó wà ń bẹ̀. Tó bá ti yí ẹ, tó dẹ̀ accept, tó mọ̀ pé ó máa lè ṣe, wàá ṣe sign, wàá dẹ̀ mú wá, àwa náà á sign. Check yẹn ti wà ń bẹ̀, kó lè fojú rí pé kì í ṣe pé à ń tàn ẹ́. Tó bá ti sign, tèmi náà ti sign, wàá mú check yẹn lọ.
Àní kó o ní sùúrù ẹ́n, wàá lọ wò ó lé, ṣó ti yẹ? Farabalẹ̀ kó study ẹ̀ dáadáa. So wàá ti wo ohun tó wà ń bẹ̀, wàá dẹ̀ rí cheque 20 million náà ń bẹ̀. Ó ti yẹ, tó bá ti sign, kó wá dá padà wá fún wa.
Ẹbí ẹ ṣé mo nǹkan tẹ́mi ò kí bí a kí n kà ń bí.
Lọ sílé, farabalẹ̀, farabalẹ̀, lọ sílé. Tó bá ti study ẹ̀, kó sign ẹ̀, kó wá dá padà wá fún wa. Ṣó ti yẹ?
Ẹ ṣé gan sir.
All right.
Ẹ ṣé gan.
Take care.
Ẹ ṣé gan. Kò sí wàhálà sir.
Okay.
So dá ẹ lójú?
Ẹ ó máa ṣe, ó máa ṣe, ó máa ṣe.
A for apple.
A for apple.
B for ball.
B for ball.
C for cat.
C for cat.
D for dog.
D for dog.
Ga o. Ṣé bá ṣe máa máa bá a lọ náà lélẹ̀? Kí la fẹ́ ṣe? Mo ṣáà mọ̀ pé gbogbo àdáńjọ kan. Ó máa yẹ kó láti wọlé. Ọkọ mi, ẹ káàbọ̀. Báwo ni, báwo dé ni, báwo ni bí tẹ́ lọ? Mo ti ẹ̀ṣẹ̀ ń sọ ń sìn pé ó yẹ kẹ́ ti wọlé, ṣé ò sì tẹ́ pẹ́?
Kó má bàa sí mi.
Báwo níbi tẹ́ lọ? Báwo ni?
A dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
A dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Mo ṣàlàyé láàárọ̀ pé mo lọ síbi iṣẹ́ kan.
Ó ti bọ́ sí.
Ó ti bọ́ sí.
Ah, Olúwa ṣeun. Olúwa ṣeun, ẹlẹ́dàá mi ṣe bí mo sọ fún yín. Ah, ah. Kí ló fẹ́ kún, kí ló fà gbé? Kí ló ṣẹlẹ̀ ọmọkùnrin? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Ẹ kí ló tún fẹ́ kún báyìí? Kí ló fà gbé? Ẹ.
Ìyá Akin.
Bàbá Akin.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ.
Mo ń gbọ́ ẹ.
Ṣé tó bá rí 10 million nísìn, kí ni nǹkan tó fẹ́ fi 10 million fẹ́ ṣe?
10 million. Ah, 10 million yẹn pọ̀. Àmọ́ tí n bá rí 10 million bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo gbèsè tá a jẹ ní ṣọ́ọ̀bù, màá kọ́kọ́ yanjú ẹ̀ nà. And owó ilé àti owó school ọmọ. Ah, kí ni mo ti ẹ̀ ń sọ gan? Ọkọ lólówó orí aya, tó bá ṣe ní ká ṣe náà náà la ṣe máa náà. Ẹ nà ó. Bàbá Kìkì ló fa gbé. Bàbá Kìkì ló fa gbé. Má pa mí, má ṣe mí léṣe.
Ìyá Akin, mo ti ṣe.
Mo ti lọ padà gba iṣẹ́ yẹn, mo ti lọ padà gbà. Mo ti lọ padà dúró fún wọn lẹ́wọ̀n. Ìyá Akin, mo ti gbà ṣe 20 million wà lákàùntì mi. Ìwà tó mi wà ní ti 10 million. Sanwó ilé, tọ́jú ẹ tí fámìlì mi bá wà bá mi fún wọn díje kí iye tó bá béèrè lọ́wọ́ ẹ̀.
Bàbá Akin ti pa mí. Bàbá Akin ti pa mí. Àwọn ọmọkùnrin. Ó sì kọ́ tó lè dé.
Oríjì mi, mi ò mọ̀.
Ibo ni kí n sì bẹ̀rẹ̀? Báwo ló ṣe fẹ́ kí n ṣe? Tàbá wà nulẹ̀ yìí, táàrí kankan jẹ, táwọn mú gàrí, ó má tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ ẹ lọ́rùn, àmọ́ ṣé bó ṣe fẹ́ máa jẹ ìyà lọ nílé yìí?
Ọkọ mi, ó tẹ́ mi
Bó ṣe bó ṣe fẹ́ máa jẹ ìyà yẹn lọ.
Bàbá Akin, ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Bàbá Akin ti pa mí o. Okay, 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 wojú mi.
Ojú mi, báwo ló ṣe fẹ́ kí n ṣayé mi? Báwo ló ṣe fẹ́ kí n wà? Báwo ló ṣe fẹ́ kí n ṣe? You know I love you so much. Tí mi bá rí ẹ lọ́jọ́ kan ṣo, mi kí wá òkè. 20 years. Ah! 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 Bàbá kí ti pa mí.
Mo fẹ́ jẹ́ kó wo nǹkan kan. Kó tó bá jẹ́ pé mo ti kú kan. Mo pé tó bá jẹ́ pé mo wà lọ́gbà àwọn. Tó bá jẹ́ pé mo ya wèrè, kí ló fẹ́ ṣe? Kò sí ohun tó fẹ́ ṣe. Mi ò ṣẹ̀wọ̀n, ìyá Akin, mi ò ṣẹ̀wọ̀n. Mo fẹ́ lọ bá yàn dúró síbẹ̀ ni màá padà, èmi kọ́ ni mo ṣẹ̀ ẹ́. Akin.
Kò sí wàhálà.
Lọ sẹ́wọ̀n ṣùgbọ́n mo lọ ṣiṣẹ́ bí mo travel out, mo kàn sọ pé mo lọ sí abroad àbí mo travel out ní o, mo ò jáde o, mo lọ sẹ́wọ̀n o, ṣùgbọ́n. Ọmọ mi dọ́wọ́ ẹ o, má jẹ́ kí nǹkan ṣe o. I have to go.
Ẹ̀ẹ̀mejì ni ìyàwó mi wá wáyé prison.
Okay, èmi náà fẹ́ sáré lọ get one or two things sí shop tó tí bá ti ń padà dé. Màá tún wá wọ̀ ẹ́.
Ṣé o mọ̀ pé báyìí ẹ̀kan lọ́sẹ̀ àti ẹ̀kan lóṣù
Jókòó ká sọ̀rọ̀ náà.
Mo ọ̀rọ̀ jókòó kọ́, mo ní kí n kàn wá yọ sí ẹ, kí n kàn wá wọ̀ ẹ́.
Kó wá yọjú sí mi, kó wá wò mí.
Ẹ náà mo kàn ní kí wá wọ̀ ẹ́ ni.
Èmi wá ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, wá dẹ̀ sí jókòó ká sọ̀rọ̀.
Mo mi ò jókòó jẹ́ àrùn báwo ni ṣáwà òkè ṣó wá pa.
Ìyá kí o kì í ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó máa bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ o. Ìwọ náà ti máa try kó máa understand èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Ó ṣàwọn pé mi ò kí ń ṣe báyìí.
Jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ sọ nígbà yẹn, jẹ́ ká jókòó, ó yẹ ká jókòó.
Èmi tí mo ṣe wà lórí ìdúró tí mo ṣe báyìí sọ̀rọ̀ ni.
Ìyá kí.
Àbúrò mi wá, ìyá tó bí mi lọ́mọ nídìí owó. Mo ní káàbúrò mi lọ gbọ́n, káàbúrò mi lọ gbà owó. Ọlọ́pàá, ìyàwó mi lé àbúrò mi dànù.
Àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ pẹ̀lẹ́. Àti ẹ̀ kúkú mọ̀ bóyá àwọn tẹ̀ ń kún parọ́ nísìn ẹ́.
Ah, rárá o, bí mo ṣe dọ́dọ̀ ìyàwó bọ̀dá mi, ìṣe ló lé mi dànù bí ajá. Ẹ wo, kódà wọ́n ní kí n kó ṣì dànù. Bí mo ṣe fẹ́ sọ owó báyìí, ìṣe ló ní kí n máa lọ, kí n máa lọ, kí n máa lọ, kí tè má dúró rárá.
Ó sú mi o, ó sú mi o. Kò yé mi náà, nǹkan tí mo sọ látàárọ̀ nìyẹn o. Ẹ́.
Ó ga àǹtí mi, àbí kí ní kí Ire kó lọ bá Ọlá ní prison, kó lọ kó mọ bó ṣe máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
Kò sówó lọ́wọ́ Ọlá. Jẹ́ kí èmi náà try àti kọ́kọ́ pé owó lọ. Ìjọba mi mú fóònù mi bẹ́ẹ̀.
Ga ẹ́ náà kúkú ṣàánú wa, ẹ ṣáà ní pàyà yín báyìí. Ẹ́ àbí bá yín, ẹ jẹ́ bá yín pè.
Ẹ náà ni.
Ẹ mú wá.
Dé, dé. Kò lọ ló ń sọ.
Kò lọ kẹ̀.
Kò lọ.
Àbó ti block yín ni. Ẹ́.
Kò tiẹ̀ yé mi, kò yé mi. Kò lọ rárá rárá.
Anyways, èmi sì ní change díẹ̀ lọ́wọ́, ẹ jẹ́ kí n kó fún un. Ẹ́ à ṣá lè wà báyìí. Solution náà la máa wá.
Ìyẹn náà máa dà bẹ́ẹ̀.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ fira yín lọ́kàn balẹ̀ mi láì bẹ́ẹ̀ yín ṣe yìí. Ẹ kò sí ìyá mọ́, kò sí bàbá mọ́. Ẹ má yẹ káwọn ọmọ ẹ ṣe yín léṣe o. Ẹ ẹni tí ò bímọ ó ń gbáyé o. Ọlọ́run tó bá yín bí wọn náà ló máa bá yín wò wọ́n. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sister mi. Ẹ jẹ́ kí n lọ bá yín get oúnjẹ wá, ṣẹ gbọ́. Kẹ́ tẹ́ fi nǹkan kan sínú. Ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìyàwó yín, mo lọ bá wọn, ìyàwó yín lé mi dànù bí ajá. Wọ́n kí ni ẹni mọ́ ni. Kò, ẹ wo, bí mo ṣe débẹ̀ báyìí tí mo béèrè owó lọ́wọ́ wọn, she started insulting me. At first, she was actually in a good mood. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí béèrè owó lọ́wọ́ wọn, she started insulting me. Kò dá mi lóhùn. Ṣe ló ń bú mi, wọ́n lé mi dànù bí ajá. Wọ́n ní ṣàwọn olówó ta lè fi take care mummy ni. Mummy dẹ̀ wà lọ́sípítù. I don't even know what to do again. Please. Bùdá mi. I'm tired o. I'm tired. Mo ti sunkún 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 títí. Omi gan ò fẹ́ wá mọ́.
So, criminal gidi nìyàwó ẹ̀. Ṣé rí ọlọ́pàá? Mi ò ní nǹkan kan bá sọ̀rọ̀. Mi ò dẹ̀ ní nǹkan kan bá rò.
I need my 20 million naira. If I did not sell this, I'm going to kill her, kill her family. I destroy gbogbo mọ̀lẹ́bí ẹ̀, mi ò fẹ́ rí wọn kankan mọ́. Inú wa bí mi.
Mr. La.
Tí n bá ṣe tán ọlọ́pàá, padà sí ẹ̀wọ̀n yẹn.
Now, listen to me, Mr. Ọlá Yusuf. Ṣé orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́? Do not take the law into your hands. Ṣé ọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ ti fojú mímu, allow us to do our job.
Túbà àwo náà túbà ìgbà kan tó kọ̀ tó lòun ò ní túbà eruku àmàlà àfojú ẹ̀rí egbèje.
Ṣé mọ̀ wípé tí ọwọ́ àkàbà ò bá ti tó orí àjà mọ́, ẹ kò ní pẹ́ di igi ìdáná.
Èjì ń yájú jẹ̀jọ́ ń yájú kí ni kí ni gbá ó ṣe? What's the meaning of that? Sọ́dẹ̀ ló máa ń pè mí ni. Àkílẹ̀ tó ń bọ́lẹ̀ kí ló ṣe ọmọ ìbáyìí náà? Máa ò mọ tàbí tẹ́lẹ̀ o.
Díẹ̀ díẹ̀ níṣẹ́ ń sá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé. It's been days now. Oyèbánjí àti ìgbúrò Kiara bí igbó kọ̀ọ̀kan pa ọmọ mi. Jọ̀wọ́, kí ló bá wà fún mi? Ó ní ẹ̀sìn dárú ní ó fẹ́ ṣe ṣá.
48 hours. Ẹ ṣe the other way. Ẹ pálápá kò gbà pa. Èyí tó bá fẹ́ tán kò gbà tán. Ó ní hips.
Ilé ayé wo ogun ni o, ẹni bá dẹ̀ máa jagun, oògùn, òógùn àti oògùn la máa fi ń jagun.
Igi dá lóko, ó pa ọmọ alára méjèèje. Kójú má bàa ríbi ló jẹ́ kí ajérò kó àwọn ọmọ ẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ sínú ilé, ó tilẹ̀kùn mọ́ wọn. Àjà wá jìn, ó wá pa ọmọ ajérò mẹ́jẹ̀ẹ̀jọ. Kí ni kọ́lọ́gbọ́n ṣe?
Ẹ máa fún àwọn náà lówó, àwọn ẹ̀nà máa pàdé yìí tàtà máa tì í gbọ̀ngbọ̀n.
Ajá wọn tó rí kòkò tí kúrakúra. Èṣù ò ṣe kókó, ajá lè ṣù ṣe.
Kò sẹ́ni tó rò ó, òye kàǹkà lọ́tún ló sì ti ń sáyé ní dọ̀tun. Ọlọ́run má ṣòro ẹ̀jẹ̀ fún wa, sinimá tó ń sọ̀rọ̀. Oore rẹ̀ ó ti jáde wà lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwọn tó wọ́n ní ó.
Sinimá yìí ta àpàkọ́lé ẹ̀ ní Oore ní kẹ́ orí oore àtẹnudọ́ fẹ́ kí wọ́n ṣoore fóun ẹ̀yin dà. Sinimá ńlá yìí ní kẹ́ wo bí oore ṣe mú oore wá ká tún wádìí dáadáa. Kí ló ń gbọ́n ewúro sínú adùn tó ń badùn ayé ẹni jẹ́? Ta lè ní ní kábíyàmọ́ máa fojú sunkún ọmọ léraléra. Sinimá yìí ní kẹ́ wo Oore làkọ́lé ẹ̀ ó lágbára jù. Action packed movie ni, suspense bẹ̀ yí gbogbo.
Ẹ máa wo àrọ̀ lórí.
It's a movie written by Azeez Ọmọtáyọ̀, produced by Yusuf Olúwatósìn Àjàní Jagaban, directed by Godday Johnson Nero Empire, shot and edited by Tẹ̀míládé Ọ̀kúnláwọ̀n Coded.
Èmi tó yẹ pé tí n bá dé orí pápá máa pàgàlà àmọ̀tẹ́kùn.
Production manager ni Olúwa Nice Alubarika PM, starring Jamiu Azeez, Aishat Raji, Akande Jimmy Roland, Yusuf Olúwatósìn Àjàní Jagaban, Ọlámilékan Àyìnlá 220, Ẹniọlá Àjàní, Pẹ̀lúmi Adébáyọ̀, Kabiru Adéyínká Àrínájà, Florence Àjàní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Oore Favour, subtitled in English. Ó ti jáde báyìí sórí YouTube. Iṣẹ́ ńlá ni, àwòtúnwò ni, ẹ gbà bẹ́ẹ̀.
Ibi tó bá jókòó sí, tó bá dìde, èmi ò lè jókòó bẹ́ẹ̀. Matthew. Mi ò ní wálẹ̀ mọ́, kó má lọ lò mí.
Bá a bá lè pa àfìrìmọ̀jò, a sì balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n bẹ̀ bàjẹ́.
Happy birthday to you. Happy birthday to you, Ọlámi.
Ọ̀tún ayé pọ̀ gọ́rígọ́rí, kúnukún ní bẹ̀bọ̀ láì ayé, àkàlàmàgbò ní bẹ̀bọ̀ sáré ọ̀run.
Kí ẹ bá ní kí fọwọ́ kàn. Elédùmarè, kí mo ṣe.
Gbọ́, ṣé lóòótọ́ ló ti kú? Nǹkan tó ń ṣe yìí, àlá tí ò lè ṣe ni.
Tí mi ò bá rí ẹ láyé mi, ayé mi ò pé. I am incomplete without you.
Today is my happiest day. Wípé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Èmi kẹ̀yìn yín lanu orí sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀ ń dá mi ló wà lẹ́kọ̀ọ́ sàlá ikú ló parí ẹ̀ fún yín.
Kọ́mọ máa wúlò, kó má wúlò fún rẹ̀, kó má wúlò fẹ́ni kankan.
Jí láàárọ̀ báyìí kó jẹ́ bẹ̀rẹ̀ àgbà mi ló máa lọ.
Ẹ̀yẹ́ rẹ́ni tó dúró báyìí, ẹ̀dẹ̀ embarrass, ẹ̀dẹ̀ ń fìlọ̀kulọ̀ lọ.
I'll be your wife now and forever.
Thank you.
Ọ̀nà tá a bá mọ̀ là tọ̀. I've been doing this work for years.
Ṣé èèyàn pè mí lólè nítorí pé mo fẹ́ kiss wife mi?
Can you imagine? No, we're not married yet.
Àníyàn ń tọ́ ilé oúnjẹ àlọ́ sọ pé o love.
Mi ò mú power bank.
Power bank tájọ jókòó ń bẹ̀rẹ̀ ní sísítẹ́mù.
Ẹ tó bá yẹ pàbúrò ẹ̀ àbẹ́gun ẹ̀ ló ń tọ̀ lé tó ń jalè, ṣé wàá torí ẹ̀ kọ́ ni?
Tẹ́ lé ọ̀rọ̀ bí ẹni lé ẹyin mẹ́ta sílẹ̀ kan, ó dà pé tiyín ti yẹ, tiyín ti jẹ, tiyín ti pàpà.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àdán ìfẹ́? Ṣé ẹ ti rí àdánwò ìfẹ́ rí?
Ọlámi, why are you doing this now?
Ó dẹ̀ sọ bójì, ó sọ di ilé tó jẹ́ pé wàá jí kúrò nílé láàárọ̀ báyìí, the next thing tó máa lọ ní kó lọ bẹ̀rẹ̀ grand, kó lọ jókòó.
Ohun tá à ń torí ẹ̀ pé ojú wípé a nídìí àwọn bíi ọwọ́, àtẹlẹsẹ̀, bíi orí, àwọn joint àṣà.
Mr. Ajani, congratulations. Akọlù gidan bí.
Nítorí ọlọ́gbà tó kánjú kúrò ló tẹ̀ tó fi bẹ́ẹ̀dì tó ẹ lẹ̀ fún. Ta ló fílẹ̀ fún pé kó bẹ́ẹ̀ sá?
Mo bí ọkùnrin lẹ́yìn congratulate mi, ẹni bá ṣe akọlù ògìdán bí, ṣé ògìdán lè mi?
Ọlá ti kú, ò lè rí mọ́jọ́, ṣàánú mi.
Báwo lè ṣe máa fi àlàyé wé òkú? Ọkọ! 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 Yẹ́! Yẹ́!
Ó gbajúmọ̀, ó gbajúmọ̀, èyí tí ó yẹ ó gbajúmọ̀, ìyẹn ló jẹ́ lógún. Ojú kòkòrò dára. Ó fẹ́ dòdò, ó fẹ́ pọnmi, ó tó kúrọ̀ lọ́fà, ó ṣáàgì lọ́gbẹ́, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mú. Àfàìmọ̀ kó máa sùn lẹ́yìn àrùn. Àfàìmọ̀